Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Salamu alaikum, salamu alaikum, salamu alaikum. Ah, ọ̀gá mi, nígbà tí mi fáńfáń mi rí pé àti màdàmú ẹ̀yin méjìlá fáńfáń yìí ẹ̀ ń communicate láti jáde. Ìyẹn ló yẹ kí mi wá béèrè lọ́wọ́ yìí pé ìgbà tẹ́mi fáńfáń mi tí mo wọ̀ sí ní táìmù mi, mo yẹ pé àsìkò ojúmọ̀ tí ń tó ẹ̀ẹ́dẹ̀ kí n kéjìmọ̀ lè ta ṣe é pé ń jáde.
Rárá, mo fẹ́ sùn lẹ́lẹ́ǹbí ni.
Ògbólé ẹyẹ má sùn sílẹ̀, Ọlọ́run ló jogún lé bàmúbámú ìfún yìí. Ẹ̀yin fáyín fáyín ẹni swimming pool nínú ilé, sorry, ẹni water bed, ẹ wọ síbẹ̀ kẹ́ bọ́.
Òpònú ni ẹ, ògọ̀. Ó dàgbà tó báyìí, ó tún mẹ́ran. Lọ sí gate fún mi, à ń jáde jọ. Babe, get in the car. Babe, get in the car. Kò dáràn. Hey, babe. Babe. Babe, babe, what are you doing? Babe. Okay, calm down. Calm down. Yeah! Má jẹ́ kó lọ! Mo ní kó má jẹ́ kó lọ. Ah! Mo dáràn, mo dáràn, mo dáràn, fóònù mi, fóònù mi.
Salamu alaikum.
Ó padà ní.
Ògbólí.
Òun dà, ìyàwó mi dà?
Ìwé máa bèrè wọn lọ́wọ́ mi. Ṣé màtẹ́ mi bá mi tí mò ń Àádọ́ fún yìí.
Ṣé mo ní kó tẹ́lẹ̀ ní?
Ṣé bí n bá mi ṣe lé wọn lé? Màdàmú, ẹ yé, ẹ má sáré o, ẹ má sáré, ẹ má sáré o. Later, ó dà pé ẹ má sáré yẹn lè máa push màdàmú bá ní. Ó dà, màdàmú, ẹ sáré o, ẹ sáré o. Iṣẹ́ ni màdàmú kan ń fò lọ 2 2. Àfìgbà lè bá gbé tramadol. Ṣé ń gbọ́? Ukú ni wàá bí mi inú púpọ̀ jù ní pé màdàmú ni ẹ tó bá tún bí bàbá ẹ rẹ kí tú advice àwọn.
Olóṣì ni ẹ. Lọ́sì.
Ọ̀gá, ẹ má yẹ kí wọ́n di púpọ̀.
Sí gate, máa tó wéré, máa tún ti gate mọ́, sí kalẹ̀, sí kalẹ̀, sí kalẹ̀. Ẹ káàsán sà, daddy, ẹ káàsán, mummy, ẹ káàsán, ẹ káàsán.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Níbo? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀.
Tiwalọ́lá ìyàwó mi ni.
Kí ló ṣe Tiwalọ́lá?
Nǹkan ti ṣẹlẹ̀ gan gidi sà.
Kí ló ṣe? O dẹ̀ ń gbọ̀n lóhùn, sọ̀rọ̀.
Èmi àti Tiwa fẹ́ jáde. Àwa ti wà nù compound. Èmi wá wọnú mọ́tò. I was expecting her to now open the car door and get into. Mi wá rí. Mo wá bọ́lẹ̀. Mo wá rí pé ìyàwó mi ti ń sọ nǹkan tí mi ò understand.
Sọ̀rọ̀ bíi ti báwo?
Ṣé ó sọ̀rọ̀ bí ẹni bí aláìgànná àbí ló ń try láti sọ?
Bẹ́ẹ̀ sà bí.
Tèmi bá mi.
Ọmọ mi wá dà sí.
Ọmọ mi.
Mo wá try láti dín mú. Ok, ìgbà yẹn mo wá ní kí n drop, kí n pè lórí fóònù àwọn tó bá bá mi, ó kọ́ sáré ni.
Nígbà tó wá sáré?
Ó wá sáré, mo wá pè gate man.
Ó wá fún ọmọ mi lé ọ̀sán lọ.
Rárá, mi ò filẹ̀, mo kọ́kọ́ rà mú, but at that time egungun ẹ ti le gan. Egun ẹ, daddy, Ọlọ́run gbọ́, àwa mẹ́jọ ò lè dààmú bẹ́ẹ̀ yẹn. Mo dì í mú kọ̀ọ̀kan wá.
Ọmọ mi wá dà sí.
Ọ̀nà ibi tó sá lọ, ẹ̀rù ń bà mí kó má jọ ọ̀nà ọjà. Mo ṣàpè gate man ti wá lé, mo sáré tẹ̀lé, mi ò bá, mi ò wá mọ́ ibi tó gbà.
Ó bá báwo?
Mo ní kí n sáré sọ fún yín.
Ó ṣe máa sọ pé ò bá, ò bá kí, ò bá kí ni?
Pásítọ̀, ẹ ṣé gan.
Ah, ẹ dúpẹ́ fọ́lọ́run.
Ẹ ṣé.
A dúpẹ́ fọ́lọ́run. Ah, Ọlọ́run á jẹ́ kó rọrùn lágbára Ọlọ́run.
Àmín.
Kò ní léjú báyìí lọ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ah, lágbára Ọlọ́run. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Ṣé rí kárí yẹn gangan, ìyẹn náà ló jọ wá lógún. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá lè bá wa gbà nípa tàdúrà, inú mi á dùn gan.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́.
Ṣé rí, lágbára Ọlọ́run, àwọn náà máa fàdúrà tì í lẹ́yìn, but ó di dandan kẹ́yìn náà wá kẹ́ rí. Tí ẹ bá ti wá rí, á mọ ẹsẹ̀ tá tó máa gbé lágbára Ọlọ́run. Kò sóhun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Ẹ ṣáà make sure pé ẹ wá kẹ́ rí lágbára Ọlọ́run. Tẹ́lẹ̀ máa wo ní church náà, mo dẹ̀ ti bá àwọn ará church náà sọ ní pé àwọn tó dààmú tó bá rí, tó jẹ́ kémi náà mọ̀, so máa mọ ẹsẹ̀ tí máa gbé tẹ́yìn náà máa fi mọ̀ pa ẹ̀.
Ẹ ṣé.
Ṣé gbọ́? So it is well with your soul. Amen. It is well with your soul. Amen. Àdánwò rẹ o, ẹni rà dọ̀tún lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ṣé gbọ́?
Àmín, Ẹ ṣé gan.
Mi fi ń lẹ̀ o. Ṣé gbọ́?
Ẹ ṣé, pásítọ̀. Ẹ ṣé, ó dàbọ̀. Ẹ a rí fọkàn balẹ̀.
Say I go find your pikin. I tell you say I go find your pikin.
Tí ẹ farabalẹ̀, ṣé nǹkan tó sọ fún mi ó dẹ́ lójú?
Okay, I no know wetin I dey say. I say I don see your mad child. Ah.
Okay, níbo ló wà?
Madam, wait, wait. Ah, calm down.
Ẹ gbé wa lọ náà.
Ah. Madam, I go carry you, but wait, make I tell you something. We don, I dey with Sade o.
Yes.
I dey with Sade o.
Yes.
Tójú wa yanjú kó máa yẹ o. Ah, mo yá mi nìkan.
A máa sanwó jọ torí Ọlọ́run. Ọmọ ju owó lọ jọ torí Ọlọ́run. Àwọn ẹbí yín ò ní ya wèrè.
Àbí wọ́n tẹ̀lé ya wèrè.
Wọ́n eléyìí tó ń jó yìí gbé wa lọ dá kó waste time wa.
Ọ̀gá kálá jáde, I say na you see the pikin, oya dey go ngbà yẹn.
Ó dà, má bínú, má bínú.
Hello, madam, this is another day o. If you don see your pikin like this, God ya fi jí ni o.
Ẹ a máa sanwó.
God ya fi jí ni o. Madam, if you reach here, no change matter for me o. Me, I get craze for head o.
Ẹ tá bá ti rí ọmọ, a máa fún ẹ lówó. Eléyìí tó ń jó yìí, ṣé òun ló máa fún ẹ lówó ni wo mi ló máa wò?
Oga, why you dey shout for me? I no pity you. I even not because say madam mountain of fire.
Okay, thank you.
Na you I pity o. Hello.
Máa jẹ́ ká lọ jàre. Eléyìí tó kàn ń jó rìn yìí. Ẹ.
But I say you no know me for this area, abi? But I live for Fiona. Yeah. Let's go.
Wá ọ̀gbẹ́ni, wá, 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 wá.
Oga, calm down. I say your child dey there. Let's go, let's go. Don't worry.
Farabalẹ̀, o kàn gbé wa rìn káàkiri wọ kọ́nà wọ kọ́nà.
Let's go. You will see wetin I dey talk. Na your pikin I see gangan. Let's go.
Akọ̀rin, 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 ibo la ń lọ?
You see, I dey again. Don't worry. Just watch me as I do it. Let's go.
Mo gbé wa rìnrìn ọmọ Ísírẹ́lì káàkiri ni.
Na your pikin I see. I tell you say you go see your pikin. You don't believe me? I be number one fine boy for this area. Oh yeah, anything I say like this na legit. Let's go.
Kí la fẹ́ ṣe kó ṣáà ìgbé wa débi tá à ń lọ ná?
Come and it will shock you. Okay, you don't believe me? Hello, I go see your pikin. Don't worry, it will shock you. Ó ti yẹ.
Ọ̀gbẹ́ni wá.
Hello, just hold it.
Ibo ló ń gbé wa, ló ń gbé mi rìn lọ?
Oh, you dey doubt me o. Oh no, you dey doubt me. Oh yeah. Madam, you, madam, I get. Àmín Jésù, àmín Jésù. Ah, you dey pray like say you dey mountain of fire. Madam, hold on. Don't worry, you see your pikin. Just wait, wait here.
Ah. Àbí kí ni ìrìn ìtakùn rìn káàkiri káàkiri, lọ wájú, lọ wájú, lọ sẹ́yìn?
Shebi I tell you. I tell you say she dey swimming pool garden.
Ọlọ́run ṣeun o.
I tell you, e shock you. You are come and see.
Bá ní sùúrù.
Na you never find bag for this. Anything I go give you legit. Ọlọ́run.
Ẹ o mọ nǹkan tó wà níbẹ̀.
Very good.
My darling, farabalẹ̀, má jẹ́ kó rí ẹ. Ṣé o mọ̀ pé irú situation báyìí, àwa náà máa yára wa lọ́pọlọ ni. O mọ nǹkan tó máa ṣe fún èmi sí.
I dey hear you.
Ẹ jọ̀ọ́, bá mi organize àwọn boys, bóyá bíi mẹ́ta àbí mẹ́rin, so that wọ́n lè bá wa gbé, kó má lọ di pé ó tún máa sá mọ́ wa lọ́wọ́. Tó bá rí wá ń sìn yá àtúmọ̀ bí tó tún máa sá lọ, kó má tún máa bẹ̀ sí máa sáré káàkiri.
Hello, excuse me.
Sórí owó tí mo jẹ́ tẹ́lẹ̀ tí mo máa fún ẹ, máa wá double ẹ̀ fún ẹ. That's a promise.
Exactly.
Ó yá, ó yá, yá, jẹ́ ká tètè ṣe.
Hello, na pé wà lórí yàyà. See, as you see me like this, okay, I no get work. I become a jobless person. You don't look me for head to toe. Look well well. Wey sharp be say make I carry, I dey pack were na me wey hello, I make I no vex for you. Hold on. If you wipe to carry akalegbe. Madam, abeg, here make go jare, shaggy no get time. Hold on, hold on, pé.
Fara ẹ balẹ̀, lọ organize àwọn guys yẹn wá ná.
Wetin, what's our argument? Can you tell me the argument?
Nǹkan tí mo yín sọ fún ẹ still the same. Ṣebí kò ti gbowó ẹ ni. Mo ní màá fún ẹ, màá double ẹ fún ẹ. Mi ì fẹ́ kọ́mọ yẹn rí mi kó tún lọ sá.
Hello, excuse me, sir. Agreement, agreement. You don see your mad child. Shebi na were, you don see am, abi? Okay. Na me come get am, abi? You dey do like this, mountain of fire woman. Hello, pay my money. Time no dey, I swear. I dey go work. Pay my money. Eh, here we go. Hello.
Okay, okay, ọ̀rọ̀ ẹ ti yé mi, ọ̀rọ̀ ẹ ti yé mi. Jọ farabalẹ̀, èmi náà ti rí pọ́mọ wa ni, mo ti rí pọ́mọ wa ni, farabalẹ̀.
Ẹ̀ẹ́, ẹ̀yin lẹ kí jẹ́ kí n nísinmi, àbí?
Well done. Your pikin don see you.
Eléyìí ò ṣọmọ wa.
Oh no, no be your pikin.
Eléyìí ò ṣọmọ wa
náà. Be like say wèrè wà lórí yàrá, no be your pikin.
Àbí kò ṣe.
Okay, wọ́n change am. Hello.
Kí ló ṣe? Máa gbàgbé lẹ́sẹ̀ lọ.
Be like say you wan whine me, àbí?
Oh, ẹ fẹ́ wá jà mí lógun. Okay, èmi gan ti múra tiyín. Ẹ gbọ́dọ̀ lọ.
Ó ti gbégi, ó ti yọgi o.
Your pikin dey come
Ó ti yọgi, ó ti yọgi, my dear.
Níbo? Hello.
Ah, sáré, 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 eléyìí bugi jẹ́ o. Wèrè, wèrè tó bugi jẹ́ ni o. Sáré, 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 sáré o.
Ẹ lẹ́ fẹ́ lówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, bàbá fẹ́ ní owó yìí. Owó tá a máa ní, owó tó ń dẹ́rù bòṣì, owó tó yẹ pé tá a bá ní gan-an, òṣì máa mẹ́kọ̀ọ́ ẹ̀ ni. Bàbá ti jìyà.
Ẹ lò ó lọ.
Àṣẹ.
Ẹ sì pè ajé ránṣẹ́.
Àṣẹ.
Gbogbo yín pátá lẹ́ẹ̀rí bá ti sí lẹ́ẹ̀sì rọ́nà gbégbá.
Àṣẹ.
Àmọ́ tẹ́ ẹ bá lè ṣe ohun tí ń bá pé kẹ́ ẹ ṣe ni.
Bàbá, gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá ní ká ṣe, a ti ṣetán láti ṣe. Anything tó bá máa cost wa, ẹ̀yẹn kan sọ fáwa.
Àìbàrò kan gẹ̀dẹ̀ ló pa kájà sọ̀rẹ́sọ̀rẹ́ tó lùmọ́ rọ̀ díẹ̀ kàláńgá tó láì lùsọ̀ Ó rójú olóko ló pọ́n, ó rójú olóko ló wẹ̀wù àwẹ̀lẹ̀, ó rójú olóko ló bí èpò ara ìfẹ́ yín oko jẹ́. Ìgbà tó déwájú àwọn àgbààgbà mẹ́fà ní tìjú ayé bọ́gẹ̀dẹ̀. Ṣe rí ní gbogbo ibi tí tìjú ayé bá ti fẹ́ bá yín pátápátá, owó lẹ́mọ̀ pè ránṣẹ́ ń bẹ̀.
Àṣẹ.
Ṣé ẹ lè ṣe tí n bá pé kẹ́ ẹ ṣe?
Bàbá, anything tẹ bá ní ká ṣe la máa ṣe, á ti ṣe tán.
Ọ̀dà irun wèrè lẹ́lọ́ rè wá wá. Bẹ́ẹ̀ bá ti rí mú díẹ̀ àyìn, ẹ gbàgbé ìtókù ìṣẹ̀dẹ̀ ṣíṣe. Ẹ lù ú débi pé ẹ lù ú ju kárúnà lọ.
Bàbá, ṣe ti rí ẹ ṣe ń wò mí yé mi ò fọ́ rárá rárá. Ṣé irun wèrè ọkùnrin ni àbí irun wèrè obìnrin?
Èyíkéyìí nínú wèrè ni, kó sá ti jẹ́ wèrè.
Ṣá ti jẹ́ wèrè
tó tán.
Ohun tẹ́ ẹ̀ ń sọ sí ni wípé tá a bá ti mú ohun wèrè yẹn wá, ó ti tán, àti lówó náà nìyẹn.
Ẹ fi tó kù lẹ̀.
Tá a bá wá pẹ́ ká tó rí ohun wèrè, ṣé kò ní affect wa?
Ìgbàkúgbà tó bá wù yín lẹ lè mú débì, ṣùgbọ́n sáà ni o. Gbogbo yìí bá ṣe mọ mú sí láyà yín, bí ẹ ṣe rí i pé ìṣẹ́ bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ su, bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ ṣe sáré owó.
Bàbá, a ti kàn yín lára tán.
Ó ti yé yín. Ẹ má pẹ́ o. Ọwọ́ èèpẹ́ lẹ́nu, ọwọ́ sì gbọ́dọ̀ pẹ́ ń sà kéke.
Ẹ yí padà! Ìjọba ọ̀run bá kù sí dẹ̀dẹ̀, yí padà!
Kò sí dẹ́dẹ̀.
Ẹ sá fún ẹ̀ṣẹ̀! Ẹ dọ́jì ẹ̀ṣẹ̀!
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀ṣẹ̀ ló mú ní wọ̀run àpáàdì, ẹ dọ́jì ẹ̀ṣẹ̀, yí padà!
Sister.
Ẹ yí padà, ìjọba ọ̀run máa kù sí dẹ̀dẹ̀ o!
Sí dẹ́dẹ̀ o.
Ẹ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀!
Sí dẹ́dẹ̀.
Iná ìjọ kú lè fi ṣeré, ẹ yí padà! Ẹ kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ẹ kọ̀yìn sí ẹ̀ṣẹ̀, ẹ yí padà!
Daddy mi,
Alóore ké tuntun ni.
ìwúlẹ̀ tún sọ yìí.
Èwo ni?
Ṣé ti gbàgbé nǹkan tí mo kà fún yín ni?
Pé èwo tún ni ó bẹ̀rẹ̀ o?
Tí mo ní kẹ́ jẹ́ ká change topic. Ẹ wọ́n pa gbàdúgbò ìkọjá ń jẹta. Nǹkan kan náà tá à ń sọ náà nílé. Ẹ ti fẹ́ jẹ́ ká sọ di national anthem.
Ọ̀yà kí lọ tún fẹ́ bá tòró ọbẹ̀rẹ̀ sọ ma pé ọ̀rọ̀ ẹnu ẹ ti pọ̀ jù ìsìn ló ń sọ pé o ṣé o máa lò sọ̀yìn fún mi sọ gbọ́dọ̀ gbọ́ sọ̀yìn lẹ́nu ẹ̀.
Ìgbà tí mo sọ fún yín pé mo sọ nǹkan fún yín, tẹ́yìn náà ní ẹ gbàgbé. Báwo la ṣe nílò sọ̀yìn fún yín?
Ọ̀yà kí ni ká wí, kí ni ká wí? Ó dà, kí lọ sọ, kí lọ sọ, kí lọ sọ ń wò wá o.
Tí mo ní pé oògùn owó. Àwọn bá fẹ́ ṣe oògùn owó yẹn.
Àdá.
Ahẹ́n.
Àníkẹ́ yí pé.
Ẹ ní sùúrù daddy mi. Ah, nǹkan tí mo máa ń sọ fún yín náà ni kí ní sùúrù gbọ́rọ̀.
Kí ló sọ? Kí ló tún dé? Ọ̀yà.
Ṣé mo pé tá a bá sọ yẹn ń sìn, àtàrò àti gbà pa kankan, gbogbo àpò wa ló gbẹ yìí.
Ntọ́ ni ntọ́ wà ń gbòòrò
Tá a bá sọ yẹn ń sìn, àlè àwọn èèyàn lè máa gbà ọ̀rọ̀ gidi nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ní ẹ̀ kó máa fún wa lówó.
kọ́ máa já nǹkan kan torí ntọ́ wà ń gbòòrò ntọ́ lẹ́nu
Wọ́n náà gbogbo àwọn obìnrin tó ń tẹ̀lé àwọn yahoo boy tó ṣoògùn owó yẹn, wọ́n lè fún wa lówó.
Ẹ máa gbọ́ òun ẹlọ́rẹ̀ ìfẹ́ wà.
Ajitu, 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 ajitu,
Ajidun ọlájídùn ọ̀dọ̀ mi. Orí Orlando mà nìyẹn.
ajitu, ajitu, if you no get money near world, lẹ́wọ́.
Máa sọ dáadáa kí n máa ọ fẹ́ jórin Orlando bí ajídùn odò mi gbá rere egunjú odò mi gbá rere àràbàtúrà.
Ara o, orin àwọn ọmọ cultist tó máa ń ṣoògùn owó yẹn.
Ẹ yí padà sí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ìfẹ́ owó gbalẹ̀ ayé kan.
Bẹ́ẹ̀ni o,
Bàbá ń fọmọ ń sọwọ́, ọmọ mi bàbá ń sọwọ́, ọ̀rẹ́ ń lu ọ̀rẹ́ ẹ̀ pátá ọmọ ọlọ́mọ tẹ́ ẹ lò. Ẹ yí padà.
padà!
Ẹ jí dùn.
Àjìtú!
Ajitu.
If you no get money, never.
Ìpẹ́ your best. If you no get money, buy your.
Never.
Gbogbo yẹn ọ̀run àpáàdì ní ẹ yí padà. Bàbá ń fọmọ ń sọwọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni o.
Ọmọ mi bàbá ń sọwọ́. Ọ̀rẹ́ ń fọ̀rẹ́ ń sọwọ́. Ẹ yí padà. Ẹ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
Brother mi, ẹ yí padà o.
Ìfẹ́ owó gbalẹ̀ ayé kan.
Brother,
Bàbá ń fọmọ rẹ̀ àbí ọlọ́sẹ̀ wí. Bàbá ń fọmọ rẹ̀ ó tún lájí dùn.
ṣoògùn owó.
Ẹ ajídùn ọ̀dọ̀ mi gbẹ́rẹ̀ rẹ̀.
Ajitu, ajitu, ajitu.
Orí Ọ̀làdùn mọ̀ ni ọmọlọ́mọdé òkú bá mi. Ẹni ẹ yí padà. Bàbá ń fọmọ ẹ̀ ń sọwọ́. Ọmọ mi bàbá ń sọwọ́.
Bẹ́ẹ̀ni o. Ẹ yí padà o.
Ẹ yí padà. Gbogbo ògùn owó tẹ̀ ń ṣe. Ẹ pàdé Ọlọ́run lẹ́sẹ̀ ògbèjì. Níbi tí kò sí bàrá ni mo kọ́ bàrá ni mo yà á.
Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó lọ, àwọn ọmọ ọlọ́mọ.
Gbogbo ọmọ ọlọ́mọ tẹ̀ ń lò. Kí lè yóò dùn mí yẹ́yẹ́ o, yóò dùn mí yẹ́yẹ́ o.
Nítorí àti bó káàdì yìí náà.
Nígbà tí mo. Ẹ́
Nítorí àti bó káàdì yìí náà.
sàmà sọ àti bókàdì mi sí òjò máa fọ.
Ẹgbẹ́ èèyàn gbọ́dọ̀ dúró.
A lè dúró.
Ká sọ àti bókàdì.
Tí èèyàn bá dúró
Gbogbo àti bókàdì
Èèyàn lè dúró tí ẹ máa bá easy o.
tí èèyàn bá dúró tí ẹ máa dúró.
tẹ́ ń bá káàkiri iná
Ṣé o mọ̀ ni?
Gas need to work hard.
ọ̀run àpáàdì lẹ́ máa kú sí.
A gbọ́dọ̀ plus ẹ ní 2 plus 2
Yes now.
Kí láǹfààní owó yìí tí ẹ máa kú ní kékeré tẹ́ ẹ máa wọ ọ̀run àpáàdì?
22 ní ṣé òun wáyé ni?
Tó máa ti sign death warrant.
Ẹ yí padà.
Àwa fún wa gan ká máa ṣe ẹ mọ̀ ká máa ṣe.
Wá, kí ló ṣẹlẹ̀ tó ń tó kàn fast track, tó ń slow track? Kí ló ṣẹlẹ̀?
Ẹ dúró náà, ṣé ẹ rí nǹkan tí mò ń rí?
Kí ni, kí ló rí?
Ẹ gbọ́ nǹkan tí pásítọ̀ yẹn sọ lọ.
Kí ló kan tiwa pẹ̀lú ọ̀rọ̀ pásítọ̀?
Ọ̀rọ̀ ogun owó ló ń sọ yìí o. Ó ní pé ẹni tó bá ṣoògùn owó, àtúbọ̀tán wọn ń da. Ṣé ẹ rí pé sign lélẹ̀ ni?
Wá, ṣé bọ̀bọ̀ yìí tí ó ń bẹ̀ náà ṣáà máa ṣe ṣoògùn owó ni? Àwọn fẹ́ plus two plus two ká get 22. Ń sọ pé ó ṣoògùn owó. Kí ni ọ̀rọ̀ pásítọ̀ ṣe kan ọ̀rọ̀ títí wa?
Ẹ̀yàn tó yẹ pé kò mọ̀ wá rí tẹ́lẹ̀ tó wá ń sọ nǹkan báyìí, ṣé ẹ rí pé sign ni? Ẹ jẹ́ ká ro o, ẹ̀rù ń bè mí o.
Ṣó ti rí ọ̀rọ̀ tí pásítọ̀ ń sọ yẹn kò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ títí wa. You no get? So pásítọ̀ yẹn hustle títí ẹ̀ nìyẹn. Our own hustle. Jẹ́ káwa náà lọ hustle bá ṣe máa wá, bá ṣe máa arrange nǹkan tó ní ká lọ arrange wa, ká padà lọ máa cash out. Ẹni kókó báyìí.
Pásítọ̀ yẹn tó mọ̀ wá rí tó ń sọ̀rọ̀ oògùn owó, ó ní pé ẹni tó bá ṣoògùn owó, àtúbọ̀tán wọn ń da.
Orí bàbá ńlá àtọmọ kékeré tó ń ṣòṣì bí ẹran ṣẹ́wù yẹn ni wọ́n fọ́ fún. Gbà ló fẹ́ kúrò núṣẹ́. Gbà ló fẹ́ kúrò núṣẹ́.
Mo sọ tèmi o.
Four mẹ́ta báyìí, òun ló ń pè ní metaphor. O ò need láti bẹ̀rù anything, o ò need láti fọ́. Ṣó ti rí, law of coincidence lásán ni. Ó kàn wá coincidental pẹ̀lú nǹkan tí màá yẹn ń preach lọ ni, kò ní kankan ṣe pẹ̀lú nǹkan táwa fẹ́ ṣe. Ó ti yé ẹ.
Ẹni tí wọn bó ṣe lọ bá, bó ṣe lọ bá, ìyá ń jẹ wọn, ó ti gbàgbé ìyàwó ṣe ni ládùúgbò wa. Ìyàwó ṣe tó máa ń pín ìwé kiri, tó máa ń ṣìwé, empty paper ló wà bẹ́ẹ̀, wéré ní ìyàwó ṣe. Fi máa yìí dí ìyàwó ṣe tó bá tẹ̀lé wa ṣe tá fẹ́ ṣe yìí, ìyá jẹ́ kú.
Ó kàn wá coincidental ni, kò ní kankan ṣe pẹ̀lú.
Sign lélẹ̀ o.
Ọ̀gbẹ́ni, kò sí kankan ṣe pẹ̀lú anything, já lọ jàre.
Ee. Ok, kò sí wàhálà. Tẹ́ bá ti gbọ́ tèmi, èmi gbọ́ tiyín.
Rárá, rárá, kò rí bẹ́ẹ̀. Èló ni gbogbo tá à ń sọ yìí? Mọ̀ pé nǹkan tó yẹ pé ẹ lè fún mi kí a kàn díjú ká lajú. Yeah, come in. Come in, come in. Ẹ wọlé, ilẹ̀kùn wà ń ṣíṣe o. Ah, see, I'll call you back. I'll call you back. I'll call you back. Daddy, mommy, ẹ kúrọ̀lẹ́.
Kọ́lá. Ó ga ọ.
Ẹ jókòó. Ẹ jókòó.
Where's my daughter?
Your daughter.
Ọmọ mi dá.
Nǹkan tí mo fẹ́ sọ fún yín náà nìyẹn. Lẹ́ni gangan ni mo ń plan pé mo fẹ́ wá sọ́dọ̀ yín pé à, ṣé ẹ ti bá mi gbúròó ẹ o, because èmi ò tí ì rí látìgbà tí mo ti ń wá.
Oh, láti ìgbà wo sọ́dún o? No, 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 no. When to when? Ṣé nísìnyí tó ṣẹ̀ṣẹ̀ wá rí wa ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé òun plan?
No, no, I never stopped looking for her. But nǹkan tí mo sọ ni pé lẹ́ni lèmi fẹ́ wá sọ́dọ̀ yín pé ṣé ẹ ti bá mi gbúròó ẹ̀.
Oh, ó sọ̀rọ̀ bí òpònú. Ó ṣẹ̀ṣẹ̀ wá dánà yìí pé ó fẹ́ wá wá sọ́dọ̀ wa lẹ́yìn.
Imagine.
Ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí, ìwọ wá yẹ.
Ẹ mo ń wà.
Ká ní mo wá bí báyìí, would you have said this?
Would you have said this?
Because I am planning to come to your place today.
Today?
Yes.
From when to when?
Darling.
Yes, darling.
Ṣé kò sí?
No, kò sí problem.
You sure?
Yes, I'm very sure. I'm very sure.
Okay. Mo fẹ́ sọ fún ẹ pé oúnjẹ ti set lórí dining.
Ah, okay. Okay, mo ń bọ̀. Mo ń bọ̀.
All right.
So, gbogbo àtijọ́ ẹ̀mí wa stop. Mo ti ṣe wàhálà, ṣe wàhálà. Mo kàn.
Kọ́lá.
Yes, sir.
I am highly disappointed at you.
Seriously disappointed.
Why?
Lẹ́nu ìgbà wo sígbà wo o ti gbóbìnrin mi sínú ilé? Imagine.
Oh, ṣé yẹn ni daddy ṣe láwọn wà disappointed?
Shouldn't I be? O tún béèrè pé ṣíyẹn ni. Ṣé kò tó torí ni? No, dá mi lóhùn.
Daddy, if that is it, kò tó torí o. Ah, ìgbà tí Tiwalọlá sọnù sí, ṣé kémi náà wà lọ sọnù ni?
Ta ló lọ sọnù? Ta ló sọnù?
Ok, ẹ jẹ́ kí n rephrase. Nígbà tá a rí Tiwalọlá ń sìn, ṣé kémi lọ sọnù ni?
Ọ̀rọ̀ ọmọ la sọ yìí mẹ́.
Ẹ̀yin náà wo láti bí angle yẹn, wo láti bí perspective tèmi náà. Àgbàlagbà lé kú, wọ́n ní ká fọmọdé ilé lóúnjẹ. Ẹ jọ̀ọ́, ṣé àgbàlagbà lé tí wọ́n jẹ́ ká fún lóúnjẹ, ṣé òun ló pa àgbàlagbà lé tó kú ni?
Daddy, idiot tí ó sì ń pòwe.
Ok, tó tó ṣe bí òwe. Ok, tó tó ṣe bí òwe, mo ti sọ yẹn, ẹ má bínú.
Ọ̀rọ̀ ọmọ la sọ o, o tún wá ń pòwe lójú mi.
Kí lẹ fẹ́ kí n ṣe now? I tried my best.
Kí lèmi fẹ́ kó ṣe?
I never stopped looking for her. And I was about coming to your place. Then, okay, have you helped me find? What should I do?
Daddy, ó dẹ̀ ti pẹ́ tí ara ti ń fún mi pé idiot lọmọkùnrin yìí. Idiot ni, you are an idiot.
Ọmọ yín, of course, ṣé bí mi náà ń wá, ẹ̀yin náà ń wá. Ṣé ok, ṣáyé máa parẹ́ nítorí pé mi tí ì rí sí kí mi náà lọ kú?
Ọ̀rọ̀ ọmọ náà sọ yìí mẹ́.
Ọ̀rọ̀ ẹnu tó ń sọ lẹ́nu. O gbọ́ kan,
Ọlọ́run á fún wa rí la máa jọ sọ náà. Ṣé máa jẹ́ kí life wa tó fẹ́mi náà ni? Ìgbà tó mọ sọnù, ṣé kí n jẹ má ní life wọn, ṣó lè dá?
It's okay. I get it. I get it.
Nǹkan tẹ́ bínú sí mi fún, mi ò understand ẹ o. Ọlọ́run gbọ́, bẹ́ẹ̀ ṣe bínú sí mi, mi ò understand ẹ o. Kò yẹ kẹ́ máa bínú báyìí náà. Babe.
Darling.
Honey.
What happened?
I don't know. These people just want me to die. Daddy àti mommy Tiwalọ́lá nìyẹn.
Èmi náà sọ bẹ́ẹ̀, mo suspect.
Wọ́n dẹ̀ wà, wọ́n ní, ah, okay o, èmi ò wá o, èmi ò wá o. Ẹ ọmọ sọnù. Mo ní, ah, okay, nígbà tó ọmọ tí wá sọnù sí, ṣé kémi lọ kú ni? Wọ́n dẹ̀ wá ń bi mí pé torí wọ́n rí ẹ, ṣe èmi ti gbóbìnrin mi wálé. Ah, ìwọ tó yẹ pé ìwọ tí mò ń rí gan ni ò jẹ́ kí n ti lọ kú dànù. Ìwọ náà ni òun jíjà gbogbo ẹ̀ fún mi tó.
Jọ̀ọ́, torí Ọlọ́run kọ mi. I want you to take it easy, okay?
Okay.
Please, for my sake.
Okay.
Jọ̀ọ́, má rí tí wọ́n yẹn rò rárá, okay?
Okay, darling.
Oúnjẹ ti set ní dining. Ṣé wàá lè jẹun ṣá?
Ah, máa jẹun o. Tí mi bá jẹun sí náà tí máa lọ láwórókó. Tó bá rí ọmọ wọn, èmi á dẹ̀ ti kú gbà yẹn. I will eat. Ṣe bí nǹkan tí mo ní kó ṣe náà ló ṣe?
Yes.
Ah, we should go.
All right.
Ọmọ kù ọmọ oyè wọn máa ṣe yẹn ń bá ká náà.
Gbà mí lọ́wọ́ ọ̀tá tó ṣe bí ọ̀rẹ́.
No, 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 ẹ má kọ̀kan sókè. Máa dọ́dọ̀ yín. Give or take bí 2 hours. Okay. All right, all right. Thank you. Thank you very much, sir. Thank you.
Honey.
Yes, baby.
O ti gbàgbé fóònù ẹ̀.
Thank you, thank you. Mo rò pé mo ti mú ni o.
Irọ́.
Auntie, darling. I love you.
I love you too. Meanwhile, ó ti pẹ́ jù o. Ó ti pẹ́ jù, ó yẹ kó ti wà lọ́nà báyìí. Ìlọrin jìn.
Babe, Ìlọrin ò jìnnà náà. How many minutes máa fi débẹ̀ sí?
Ah! Ìlọrin jìn. Mi ò dẹ̀ fẹ́ kó fi alẹ́ rìn.
Oh, babe. O ní láti dààmú ara ẹ, okay? Sórí lílọ tí mi ń lọ yìí, group là ń lọ.
Okay.
Mọ́tò ibiṣẹ́ là ń gbé lọ. So má jẹ́ kọ́kọ́ ẹ wá lókè, okay?
Mo ti gbọ́.
I'll be fine.
Even at that, náà ó yẹ kẹ́ wà careful.
Yeah, mo ti gbọ́.
Okay?
All right, darling. No, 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 no. That's my duty. Let me do it. Bẹ́ẹ̀rù wa kí n gbé.
Why? Gbé wá jàre. Ah, why am I your wife? Is it not to assist you?
And I love you so much, darling.
Gbà mí lọ́wọ́ ọ̀tá tó ṣe bí
Ayọ̀ ń bẹ fún ẹni náà tí kò gba ìmọ̀ràn àwọn ènìyàn búburú, tí kò bá àwọn ẹlẹ́ṣẹ̀ rìn, tí kò sì bá àwọn ẹlẹ́gàn kẹ́gbẹ́.
Mo rí òun gbé ilé kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ wá orí kejì àbí ẹsẹ̀ kejì tún gbé tẹ̀lé. Mo gbé ilé tó sọ yẹn, mo ti gbọ́, tún gbé yẹn tẹ̀lé jùmọ̀ jùgbà.
Daddy mi, eléyìí ó ti tán o. Kò sí nǹkan tá a fẹ́ kà ń bẹ̀ mọ́.
Irọ́, sọmọ yìí pé ó tún máa á tún tẹ̀lé, á tún lọ́ ọmọ lẹ́yìn, jẹ́ kí n gbọ́.
Daddy mi, ṣé gbogbo Bíbélì la fẹ́ kà tán lé nìyí ni? Jésù gan-an nígbà tán ní kó ka Bíbélì fáwọn díẹ̀ ló kà nù ẹ̀.
Wo, má jẹ́ àfihàn ẹlẹ́bẹ̀rẹ̀ iṣẹ́ o, má jẹ́ àfihàn ẹlẹ́bẹ̀rẹ̀ iṣẹ́ o. Ọmọ bí wọ́n ṣe ń gbé fẹ́mi tí ẹ mọ̀ pé mi ò lè kankan, èmi náà kàn dẹ̀ mọ́ ni bó ṣe ń gbé tó ń gbé sí mi lórí, tèmi náà ń gbé lẹ̀, tí mò ń gbé lẹ̀, ó ń jẹ́ ká máa níyì nídìí iṣẹ́ ìrere tó lọ́n gbélé wa lọ́wọ́ yìí ni. Ẹ ìwọ ló jẹ́ kí n máa gbá yìí, ìwọ ló jẹ́ máa gbá yìí o.
Àwọn daddy mi, ní báyìí epo ti tán nu mọ́tò tèmi o.
Epo tán nu mọ́tò?
Bẹ́ẹ̀ni.
Ìyálà ìyá ẹ̀ ní mọ́tò ni, sí mo ní mọ́tò ni?
Mo ní ìdí epo àti fi top up.
Ọ̀gbẹ́nu ẹ̀sùn irú eré kéré wo sáà ní mọ́tò, sáà ní mọ́tò, àní mọ́tò nìyá ẹ̀ máa fi wálẹ̀ tà sá lọ. Sí nǹkan máa dùn ìyá ẹ̀ máa fi wálẹ̀ tà sọ. Mi ò fẹ́ kọ́ máa bá mi ṣe àwọn eré tó máa bá àwọn ẹgbẹ́ ẹ̀ ṣe o.
Daddy mi go, ẹ̀yin kò tiẹ̀ já rárá.
Wà á já.
A máa wí sí ibẹ̀, a máa wí sọ̀hún. Nǹkan tí mo mì ní wípé ebi ń pa mí, mi ò nókun nú mọ́.
Ebi ń pa ọ́? Lọ sọ pé pọ̀tánú radiator.
Báyìí máa ń sọ nìyẹn.
Àní kò má máa bá mi sọ àwọn bẹ́ẹ̀ mọ́, máa bá wọn ní sí tẹ́jọ́ jẹ́ wà nù kí ni ẹ máa jọ máa sọ̀rọ̀ dáadáa. Ebi ń pa mí, jẹ́ ebi ń pa mí.
Àgbàlagbà máa ń sọ, ọmọ kékeré máa ń sọ slang tó ń lọ ń gbòòrò sí.
Mi ò sọ ọmọ kékeré.
Ẹ̀yin lè já.
Ó ajá yá ajá yálà yá yá ajá olùsìgbà ọ̀nà àgbà ẹ̀wà alágbàdo ni ọ̀ra o, mọ́ra tó bára àwọn kìnìún onífẹ́lẹ́fẹ́lẹ́ yẹn kò ní pẹ́ dà o.
Èmi ò jẹ̀wọ́ alágbàdo, rice ló ń fẹ́ jẹ.
Ìwọ tó wá padà kọ́ sọ pé bí ń pa ọ́.
Àmọ́ daddy, méjì ní owó ìtẹ́lẹ̀, ibo ní kejì wà?
N ti fi ra sinapu, n ti fi lu ẹbu torí tiwa náà ni, n ti fi ṣe ṣùkùṣùkù.
Daddy mi.
Fún lílọ rẹ bíbọ̀ rẹ.
Daddy mi, ṣẹ́ sígbẹ́ ti dẹwọ́ rú bẹ́ẹ̀?
Láwo.
Nígbà tẹ́ lo shinap, ṣé èmo kí màá ti ń lajọ máa ń wọnú street ọ̀fà lè bá wà at any time.
Kẹ́ ẹ fún èmi náà lẹ́bù kí n lá kí èmi náà máa fi guide.
Tèmi akọ́fà ẹ̀, àní kó má sọ̀rọ̀ ọmọ olóró lẹ́nu, ọ̀fà ò ní bá wa, ọ̀fà kankan ò ní bá wa. Sọgbọ́, tètè lọ, sọgbọ́.
Ẹ jẹ́ tètè lọ wá nǹkan jẹ. Daddy mi, nǹkan kan ń sọ sí mi lọ́kàn sí. Ẹ̀mí yẹn ó wá bó ṣe máa ń wá ní pé ká ṣe. Èmi dẹ̀ wá ro nǹkan kan, daddy mi. Gbogbo bá kan ṣe máa ń wọ́ kiri street tá a máa jẹ́ ìyìn rere tá a máa ń wàásù yẹn. Mo kàn tún.
Tọ́lọ́run fi rán wa.
Rárá o.
Iṣẹ́ tọ́lọ́run fi rán wa, tó gbélé wa lọ́wọ́, tọ́lọ́run fi rán wa.
Rárá, tá a fi rán ra wa, tá a gbélé ra wa lọ́wọ́.
Gbẹnu ẹ̀sùn tálejò bá wà bí ń kọ́. A ní wọ́n máa sọ̀rọ̀ jù. Má sọ̀rọ̀ jù, ọlọ́mọdé ọba ṣẹ́ jẹ́ o.
Ẹ mo ti gbọ́ yín. Kó tó sá kúrò lórí mi.
Ọ̀ya kìíní.
Tá a bá fi ń lọ yẹn. Ẹ mọ̀ pé àwọn míì, tá a bá ti ń lọ báyìí, wọ́n máa dúró fẹ́ gbọ́ nǹkan tá à ń sọ. So ìyẹn já sí pé ọ̀rọ̀ wa ó catch wọn lọ́kàn, ó mú wọn lọ́kàn, ó mú wọn ní. Ó yẹ kí nǹkan tí mo sọ yẹ kí ẹ ti get.
Ó ti yé mi o.
Ẹ nínú wọn bí àwọn bíi mẹ́ta, mẹ́rin, márùn-ún, daddy o, mummy o, a fẹ́ ṣe ìsọjí ìta gbangba. Tí mi bá tún wá, daddy o, mummy o, a fẹ́ ṣe ìsọjí ìta gbangba láti bẹ̀ mẹ́ta, mẹ́rin, márùn-ún. Ó ń lọ nìyẹn, wọ́n dẹ̀ wá sí ìsọjí, wọ́n máa máa dá owó ọrẹ. Àwọn náà ti, a ti blow nìyẹn.
Orí ẹ̀ pé o.
Mo jánà.
Ọlọ́run ẹlẹ́dàá àwọn orí ẹ̀ pé, inú mi dùn.
Ṣé mo jánà?
Ọlọ́run ṣe rí ọkọlọ́run kó ṣàánú èèyàn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa ronú pé bóòlù Ọlọ́run ṣe fún mi nírú kòrò gbẹ́ngbẹ́ báyìí. Ṣùgbọ́n tó bá tún ti sọ̀rọ̀ mi gba inú àtú. Kéèyàn bí Buhari lọ́mọ kò dàbí tiẹ̀. Kéèyàn bí Sanwó-Olú kò lè dàbí ọpọlọ tó sọ lẹ́lẹ̀. Ṣùgbọ́n kíndé kan wá, mo ní ó ka Bíbélì fún mi lẹ́ẹ̀kan. Ó ní ó ti pọ̀ jù. Ìsọjí ìta gbangba sọ̀rọ̀ pé kékeré ni. Ìṣẹ́jú mélòó máa fi tán? Ọ̀rọ̀ mélòó ló wà lórí? Nígbà bá dá ìsọjí ìta gbangba lẹ́bi wákàtí kan tí mo sọ di ìṣẹ́jú kan tí mo tán, sí wọn ní túká. Àní kó máa ka Bíbélì dáadáa kí n mọ̀.
Daddy mi, kí lẹ ń sọ, Ọlọ́run pè yín ni?
Bọ́lọ́run kò mí, má jẹ́ kí garawa já ń di o, má jẹ́ ká sì rí ọ̀rọ̀ ètò, ó ti ń jábọ́ jù o. Wo mi, n tí mò ń sọ fún ọ ni pé máa ka ìwé yìí dáadáa, kó pọlọ tèmi náà lè máa pé, n tó tún gbélé wo ọpọlọ tó tún sọ lẹ́ẹ̀lẹ́ báyìí, èmi ò ronú débẹ̀ tẹ́tẹ́lẹ̀. Ká dá sọ jí lẹ̀, òótọ́ lóòótọ́ gbà wo la máa fi dàgbà. Tèrò bá ti ń pọ̀ tá à ń ṣe tá à ń gbà tún máa gbowó, nǹkan á máa dùn, gbogbo ẹ̀ á máa dúró dáadáa. Ẹ́?
Máa set.
Tètè lọ jẹun torí mọ̀ pé nítorí owó tó wà lọ́wọ́ ẹni ọpọlọ tuntun ṣe sọ sí ọ nínú, tó bá tún jẹun, wà á tún gbé mi wá sọgbọ́n.
Ẹ jẹ́ n tètè lọ jẹun.
Ọlọ́run, ìyá ẹ̀ gan á rí ẹ, abúṣẹ́kún kó bá yá. Ìpè kí ló Abúṣẹ́kún ni kí ló ń fi wálẹ̀ fún?
Àbí máa bú sẹ́rìn.
Ńgbà wa náà bá bẹ̀rẹ̀ sí í lo mọ́tò.
Ẹ dẹ̀ wá
ká kó nu pé à ń mánéjì bí a wà yìí.
Ó dà pé ẹ jánà.
Wà á jánà, ìyá ajá náà, olòṣì. Àwọn ni kó máa sọ̀rọ̀ gidi sí bàbá ẹ̀, olòṣì. Àwa ọmọ yẹn ó ní ọpọlọ o. Táà náà bá pọ̀, tèrò bá wá pọ̀. Pásọ Adébóyè ẹ̀ múra kó lè o. Pásọ Olúkọ̀yà ẹ̀ múra kó lè o. Pásọ Kúmúyì ẹ̀ múra kó lè tí n bá dé tán. Èrò àtẹnìkan fò. Tá a dé tán, a lórí International Church of Christ, AICC sub headquarter. Tá a bá dé tán, wọ́n á gbà Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Má pẹ́ ó jẹ́ ń lọ jẹ ẹbu. Wọ́n gan kúrò bá dé kó wá lá ẹbu, ó ti deserve ẹ̀.
Nítorí owó, à ń ṣiṣẹ́ bí erin. At the end of the day náà, àtúrò yìí gbà. Gbogbo àwọn client téèyàn ń bump, "I will get back to you, I will get back to you" ló ń sọ fún mi. Nǹkan tó wá dùn mí jù láyé yìí ojú wípé client kan wá fowó flash mi, ó ti sú mi. A tún ní ká fast track ẹ̀, kí iṣẹ́ lè wọlé, ká plus ẹ̀. Ẹni tá tún lọ bá pé kó bá wa fast track ẹ̀, ìyẹn tún gbéṣẹ́ lé wa lọ́wọ́. Ṣé ìwọ mọ̀ pé ó gbéṣẹ́ lé wa lọ́wọ́ ni? Ìyẹn tún le ju hustle tá ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀. Ó le jù lọ. Ó ní ká máa wá ohun wèrè kiri. Jọ, láàrin èmi àti ẹ̀, ṣé ohun wèrè easy ni? Irun wèrè easy láti gé, man? Ah, ṣé wèrè ṣe súnmọ́ ni? Ṣé irun wèrè ló wá easy débi wípé a máa ní a fẹ́ di wèrè, máa fẹ́ gé irun orí ẹ̀? It's not easy. Kò easy rárá. Tá bá tiẹ̀ tún wá níbi ká ṣọ́ wèrè kí wèrè sùn, ṣé ìwọ ti rí ibi tí wèrè ti ń sùn rèé? Ọjọ́ tí wèrè bá ti sùn, ọjọ́ náà lára wèrè yá. So therefore, gbogbo ẹ̀ ni mo rò mọ́ra wọn. Èyí ò gbà, ọ̀hún ò gbà, ṣógun wà láyé ni. Wo, èmi máa back out o.
See, ò ní jẹ́ kó sú ẹni o, ṣùgbọ́n.
Ó ti sú mi already.
Calm down, yeah. Ó ń jẹ́ kó yé wa wípé àti jẹ́ ọmọkùnrin tó lówó lọ́wọ́ kò kì í ṣe nǹkan tó easy. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ìwọ náà wò, ṣé bá ṣe máa continue lélẹ́yìí? Ẹ́ a máa tẹṣẹ́ tẹṣẹ́ látàárọ̀ títí dalẹ́, látàlẹ́ títí mọ́jú. A ní rí owó gift card gbà débi pé a máa gba owó gidi. Àwọn èèyàn dẹ̀ wà tó ń gbowó. Wọ́n ń dọ́gbọ́n sí ni. Ilé ayé yìí gan kò gbójú bọ̀rọ̀, àtijọ́ ọmọkùnrin ò easy. Kò yí ẹ́ sìn, ẹnu kìnìún báyìí lówó wà. Ayé ìgbà yẹn nìyẹn. Ayé tá wà yìí nsìn, even iṣẹ́ jí yìí, Owó tí wà nínú kìnìún, ó gbọ́dọ̀ mú kìnìún kó grab ẹ̀, kó pa, kó ṣẹ̀ṣẹ̀ wá lanú ẹ̀, kó ṣẹ̀ṣẹ̀ wá yọ owó. Ìtumọ̀ ẹ̀ ni wípé èèyàn máa fi ọ̀kan kún èjì, èèyàn máa mú two báyìí, wàá fi sẹ́gbẹ̀ẹ́ two báyìí, á wá fún ẹ ní 22. Ṣé o mọ̀ pé tẹ́lẹ̀ four ni, bó nísìnyí ó ti di 22? Ah, bí láyé ṣe rí nìyẹn, bá ṣe máa ṣe nìyẹn, àní relent ni.
Wo ibi tó sún mi dé àárọ̀ yìí tí mo check account balance mi, account balance mi ti di radio station 106.5 account balance mi. Ó ti sú mi.
Bọ̀bọ̀ ìfìmílẹ̀ jàre.
Ṣé wọ́n sọ wọ́n ò gbọ́ pé fóònù ring ni? Ìyẹn máa pa àwọn guys tí wọ́n fẹ́ lọ ṣe fàájì. Wọ́n ò ní máa pick call. Tó bá yá sí wá sọ pé kí àwọn torí pé o ti lówó ń sìn o, o fẹ́ lọ ṣe fàájì ẹ̀, òun dá fàájì ẹ̀ ṣe ò gbé wa dání. Ṣé bó mo ń pè wọ́n sí tán pick call? Èyí tí ó sòwò lọ́wọ́ yín tàbí kí depression pa yín, kakàn pé òkè kakàn ṣàánú life yín o, kakàn fún yín ní few bottles, àpè yín sí ẹ̀ pick call. Ẹ̀yin lè fẹ́ jẹ̀fà actually. Tí bá pe pàdí mi sí this man, ọmọ oró, ó máa mú mi mọ́lẹ̀ one time. Ah, guy, afa na kí ló ń ṣẹlẹ̀? Ah, ibo lọ wà? Oh, nice ah. Ó máa ọdún ṣẹlẹ̀, mo ti fẹ́ dé junction níbi ilé yín yẹn. So ìwọ àti pàdé ẹ̀ mo fẹ́ gbé yín jáde ní ká lọ ṣe fàájì. Ah, really wá? Ó ti múra ẹ, kò sí problem. Ẹ ọmọ kan tó máa ṣẹlẹ̀ nísìnyí pé ẹ̀mí nílé ìyàsọ́dọ̀ yẹn torí ọ̀nà yẹn ò dáa. So ẹ máa bá mi junction ọ̀dọ̀ yín. Àlàyé ẹ máa bọ̀jà, ẹ má bàa bọ́ǹbà mọ́tò mi jẹ́. Ọ̀rẹ́ náà wá ṣe wá ṣe. Mo jẹ́rìí ẹ̀, ọmọ pẹ́.
Why tó fi ń cut call ẹ?
RS ni now.
Pick call ẹ now.
Màá pick call RS. Ó lè pick call RS nísìn. Kó bẹ̀rẹ̀ sí ní máa ní ọmọ guy, ah, I dey kill us last night. Èmi àtàwọn Davido àjọ bọ́ọ̀lù ni òun ṣe kinní kan. Ṣé o rántí last time tí RS gbé wa jáde?
System. Hey, ah, come on. Ó ṣe mi kí n máa rap, ó ṣe mi kí n máa sing. Ní studio ni mo wà báyìí, àmọ́ lóko tí mo repeat, mo repeat, mo sing. A'udhu billahi minash shaitani rajim. Bísí ti bọ̀jà sára bẹ́ni tó lọ jìn. Lórí rap everyday 24/7 tó repeat mo wá sẹ́, mo ń kill all the beat. Fún mi instrumental tó bá bad gan. Mo wà pẹ̀lú òjì Ọlọ́run sẹ́. 247 lèmi fi ń kill beat, kò kí sómi sẹ́, kò ní rẹ́ mi ọmọ lógo sẹ́.
Auzubillahi minash shaitani rajim. Ẹrúkú ti gbọ́jà sára bẹ́rin tó lọ gym. Bàbá mi ká wọn ránjú kalẹ̀ bí inú halogen. Everybody say sinner, may God forgive our. Auzubillahi minash shaitani rajim. This is our new era, this is a new regime. Bring any gift card, we go to gym. No RIP in our generation, so we no dey rich. Bad boy, we going badder. Number one, nobody badder. You get the money, you know I get it better. Spending dollar, we big, you get backer. Grinding on my life, you know I get the vibe. Lamborghini, Rolls Royce, girls wanna ride. Too much drug for my body, that get me high. Auzubillahi minash shaitani rajim. Ẹrúkú ti gbọ́jà sára bẹ́rin tó lọ gym. Bàbá mi ká wọn ránjú kalẹ̀ bí inú halogen. Everybody say sinner, may God forgive our sins. Auzubillahi minash shaitani rajim. This is our new era, this is a new regime. Bring any gift card, we go to gym. No RIP in our generation, so we no dey rich. Auzubillahi minash shaitani rajim. Ẹrúkú ti gbọ́jà sára bẹ́rin tó lọ gym. Bàbá mi ká wọn ránjú kalẹ̀ bí inú halogen. Everybody say sinner, may God forgive our sins. Auzubillahi minash shaitani rajim. This is our new era, this is a new regime. Bring any gift card, we go to gym. No RIP in our generation, so we no dey rich.
Ó gbé wa lọ club, ó wá fi wá sínú regular, àwa mú bí ẹ̀ wèrè wá lọ sínú VIP. Bó ṣe ń gba sí rock ló ń gbẹni sí ọkàn tán náà wọlé báyìí ní ṣáá. Àwọn girl tó wà ní club, wèrè ẹ̀ ló ń tẹ̀lé lọ sínú VIP. Àwa wà bẹ́ẹ̀. Ìgbà tó tún lọ́jọ́ kejì, ó tún sanwó olóṣó fún wa, ó gba room fún wa. Bàtà ṣiṣẹ́ ọmọ yẹn tán, táwọn lọlé lọ́jọ́ kejì, ta ní pé kó fún wa lówó Uber, kí ló sọ fún wa?
Tó tọ́ ni o.
Ó ní òun ò ní cash. A ní kó transfer, ó ní network transfer wọn kò sí. Ẹsẹ̀ la fi rìn, ṣó rántí? A kò máa oppress èèyàn ní àlè máa continue àti máa live bẹ́ẹ̀ yẹn mẹ́.
That is the more reason why ta fi gbọ́dọ̀ plot kìíní yìí. A lè continue báyìí, guy, guy.
Confirm, confirm.
Guy. Ọ̀gbẹ́ni, wọ́n ní irun wèrè ní ká lọ já wa.
Irun wèrè yẹn.
O dẹ̀ sọ pé o mọ ibi tí wèrè kan máa ń lẹ̀ sí.
Ah, mo tó máa ń jẹ̀ sí i, mo ṣe findings mi dáadáa. Wọ́n ní Àṣegírí Street, Agodo Egbe. Wọn ló máa ń gbàbẹ̀ jẹ́wọ́ Abati. Wọn tó bá kúrò lábàtì, á gbà lọ sí Adéyínká. From Adéyínká tó gbà padà sábàániṣe.
Ó ti tán. Àti lówó.
Ìwọ, kí ni mo sọ fún ẹ lánàá? Ìwọ náà, kí ni mo sọ fún ẹ? Ẹ àlọ́ àpagbé, ẹ àlọ́ àpagbé, orí agbẹ́rin, àlọ́, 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 kí ni mo sọ?
Àlọ́ àpagbé.
Orí agbẹ́rin, àlọ́, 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 orí àlọ́ kiri, orí agbẹ́rin, àlọ́, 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 àlọ́.
Àlọ́.
Ó dẹ̀ ọ̀la ọtí wá.
Yé, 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 wèrè, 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 wèrè.
Ẹ wá, bọ̀bọ́ yìí ń dá wa dúró.
Kí la fẹ́ ṣe báyìí?
Ó yẹ kó ti dé, ó yẹ kó ti dé. Ah, kí ló ṣe àlàyé eléyìí tó ń sáré báyìí lọ́sàn-án?
Yé, wèrè, wèrè, yé, yé. Ẹdúró, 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 ẹdúró. Ṣé kìí ṣe pé àwọn tó máa ń bá wèrè sùn ládùúgbò wa rè? Ẹgbẹ́ rẹ̀, ẹ jẹ́ ká lé wọn.
Ẹ lé wọn, ẹ lé wọn pa, wọn gbọ́dọ̀ lọ o, ẹ lé wọn, ẹ lé wọn, ẹ lé wọn, ẹ lé wọn. Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ wo, Ọlọ́run ṣe tí mo tiẹ̀ rí, Ọlọ́run ṣe tí mo rí. Ṣé àwọn tó máa ń bá wèrè sùn ládùúgbò, ara wọn lélẹ́yìí o. Ara wọn, ẹ jẹ́ ká jọ lé wọn pa, ẹ jẹ́ ká jọ lé wọn pa.
Ẹ lé wọn kúre, your father.
Ẹ lé wọn pa. Ẹ ní sórí rẹ̀, ẹ ní sórí rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah, yé, yé, ẹ jọ̀ọ́, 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 ẹ jọ̀ọ́.
Àlàyé, kí ló ṣẹlẹ̀?
Àlá, àlá ni mo lá.
Ah, àlá lọ́lá tó bẹ̀rẹ̀ sí ní display bẹ́yẹn.
Dípọ̀, kò tá a ṣe lẹ́ẹ̀kan yẹn, mi wá mi lè ṣe mọ́.
Ní sùúrù, ṣé kò ń ṣe pé wọ́n ti kó sí ẹ lórí ṣá?
Dípọ̀, mi ò lè ṣe mọ́. Bí mo ṣe sùn sí, mo lálàá. Wèrè tí mo sọ fẹ́ pé wà láìṣe gírí yẹn, èmi àti ẹ, mo lálàá pé a wá wèrè yẹn lọ. Bó ṣe ní kò gérun ẹ̀ báyìí, wèrè yẹn bú ẹ̀jẹ̀, mo jápa. Ṣé kí mo lè jápa, wọn náà tẹ̀lé mi. Àwọn guys kan wá bẹ̀rẹ̀ sí ní lé wa. Bàtà àwọn guys yẹn máa fi mú wa báyìí. Ẹ́ wọ́n sun wa, adúná wọ́n yán ni o.
Wo, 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 àmọ́ gbé yẹn wá, alágọ̀.
Alágọ̀.
Ṣé kò ń ṣe pé àwọn kan ti fẹ́ máa kó sí ẹ lórí, ọ̀nà ti fẹ́ máa kó sí ẹ lórí, ọ̀nà ti fẹ́ máa back out? Tó ti rí jẹ́ nsọ kankan fún ẹ nípa àlá. Àlá is just a figment of your imagination. Fear tó ní kó tó sùn, òun ló wá gbé àlá yẹn wá, ó wá wá in form of picture, wọ́n dàbí film ló fi rí yẹn. Kò sí kankan bẹ́ẹ̀, má fọ́, ṣé òun fọ́ fàlà ni? Má fọ́ fẹ́ anybody now.
Aláògọ̀, wọn náà mọ̀ wípé tí bá fi lè lálàá, àlá mi máa ń ṣẹ.
Ṣé wọ́n jẹ́ Joseph ni? Ìwọ làlá ń ṣe o, mi
Wo, wo, èmi ò ṣe mọ́. Ìbùkún ló wà ní mú ní lálàá ìfi làálàá sí o.
Wo, owó ni kẹ̀kẹ́ ìyìn rere, Bíbélì kan ló sọ bẹ́ẹ̀.
Wo, ẹni tí ò ní tàn kò lè tàn. Tó bá wá tàn lálẹ́ àní tàn, kò ní pẹ́ tán. Àsìkò tán ti wà rè, jẹ́ ara jẹ́ ká ba lè pẹ́ tán.
Wo, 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 ẹni tí kò bá lówó, ìtàn burúkú ló máa sọ pa ẹ̀. Ṣé òun wá èmi ni? Ṣé wọ́n yóò mọ̀ pé Money na money after all.
Ẹ fi tán lẹ̀. Ẹ fi tán lẹ̀. Ah, ìsìn ní wọ́n ṣe mọ̀ pé ìbùkún Olúwa ló mú nílà láì fi làálàá sí. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí náà, ṣé o mọ̀ pé tí èèyàn bá fi agídí kọ́rọ̀ jọ, ó ṣeé ṣe kéèyàn kú lọ́la? Ẹ wo nǹkan ìkẹ́ tó ṣe o. Ok, ṣe rántí ọ̀rọ̀ pásítọ̀ tá pàdé lọ́jọ́ sí? First warning nìyẹn, first yellow card. Ìsìn o tún sùn, ó lálàá, ìpín ọ̀sùn yín, ẹ jóná wúrúwúrú. Second warning, second yellow card. Kò sí third warning o.
Red card ni. Ó dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀. Red card yẹn máa bad gan. Ó ṣeé ṣe kó lakú lọ. Tó bá dẹ̀ ti kú, kò sọ̀rọ̀ o. Kò rò pé tó bá ti kú, next of kin wà lẹ̀ tó máa bẹ̀ náwó ẹ̀. Wọ́n recognize next of kin mọ́ Nàìjíríà. Next of kin kan tó bá dé báńkì, wá kọ lẹ́tà títí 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 títí, wọn ò ní fún lówó, kò sí nǹkan kan. So o ti kú, gbogbo wàhálà tó ṣe, òṣìṣẹ́ owó fún báǹkì jẹ́ nìyẹn. Ro roko tó ṣe láàrin èmi àti yín, ọjọ́ electric ń gbé laptop gbẹ̀yìn nílé. Èmi ò ṣiṣẹ́ mọ́, mo ti ro, mo ti ro títí títí tí mi ò ṣe mọ́, ó tó gẹ́. Ah, báyìí mo ti wá pa ọ̀rọ̀ àtọ̀dọ̀ fún mi papọ̀. Mo ti mú CV mi, mo ti lọ submit ẹ̀ káàkiri. Báyìí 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 báyìí, wọ́n ti ní kí wọ́n á bẹ̀rẹ̀ ní Ace Bakery láàárọ̀ ọ̀la. Mo dẹ̀ máa lọ resume wo, ó ti sú mi. Láàrin mi àti yín, ó ti sú mi, mi ò ṣe mọ́.
Wo, hello, ọ̀rẹ́, ṣo fẹ́ gbọ́? Ṣó ti rí, èèyàn gbọ́dọ̀ fọ́ fún àwọn kan. Kádàrá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹlòmíì lè lọ ṣiṣẹ́ ilé oní pure water, òun ló mọ̀ o. Ṣó ti rí, àwa iṣẹ́ yìí a máa continue, a dẹ̀ máa fi jẹ́ èèyàn. Tá bá wá gba owó tán, a máa bọ́ọ̀lù ìyá aláya ẹlòmíì o. Màá máa dà sí rọ́ọ̀kì lé ìyá ẹlòmíì lórí o. Màá bọ́ jù. As in.
Ìwọ lèmi ní bá sọ̀rọ̀. Jọ, Ace Bread tó ló ti fẹ́ lọ ṣiṣẹ́ yẹn, ṣé èmi náà lè ríṣẹ́ síbẹ̀?
Mo ṣe nígbà ẹ̀. Tó bá débẹ̀, ó máa ṣiṣẹ́ mi.
Ẹ wá, ẹ ní sùúrù, ó dà pé ojú fẹ́ máa fọ́ fún bọ̀bọ̀ ìlú tọ̀. Ṣó ti rí, tí èmi bá tẹpá mọ́ṣẹ́, tí mo plus ẹ̀ tán, tí mo cash out, ẹni tó ní Ace Bread yẹn gangan gangan, ọba bá rí nígbà mi ni o, tí n bá cash out tán, àjọ máa jókòó báyìí, àjọ máa bọ̀ bá ṣe bẹ̀rẹ̀ sí la máa mu syrup, la máa ah, ṣé ń wá mi ni, ṣé màá jókòó tí màá máa ah wo jẹ́ kí kan yé yín o. Àwọn tó ń ṣiṣẹ́ ní bakery lọ bèrè àwọn tó lọ ń fèsì oven yẹn gangan gan, ẹ pọ̀ mọ́ bó ṣe máa ń wúre pẹ̀lú alákòbèrè lọ́wọ́ ẹ̀, kòkèlè kò bèrè lọ́wọ́ ẹ̀, pẹ̀lú pọ̀rájì kò bèrè lọ́wọ́ ẹ̀, ó dà pé ẹja wèrè àwọn eléyìí ọmọ kọ̀ọ̀kan ṣá.
Wo, má dá lóhùn, kò sí nǹkan kan bí oògùn owó ṣíṣe o.
Ṣé kí wàá bẹ̀rẹ̀? Ṣé mo tún ní làlá mi kó kílẹ̀ tó mọ́ kí má lọ bá rẹ́ ká?
O ní o ti jáwọ́ pé òṣèlú fẹ́, kí ló fẹ́ mú ẹ lálàá? Jẹ́ ká lọ bẹ̀rẹ̀ síta, máa bẹ̀rẹ̀ lọ́la, ká fi gbogbo rádaràda ilẹ̀ fi eléyìí lẹ́kọ̀ọ́ máa ṣiṣẹ́ káàkiri.
Ṣé o láyé mi, mo tún bá wọn dá champagne tó ṣùgbọ́n wọn mọ́.
Kí ni ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 12 sọ? Kà á kíákíá.
Ó wí pé, èmi ń bọ̀ kánkán.
Èmi ń bọ̀ kánkán.
Èrè mi sì ń bẹ pẹ̀lú mi.
Èrè mi sì ń bẹ pẹ̀lú mi.
Láti pín fún oníkálukú.
Láti sábà oníkálukú.
Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ tí ó ní èmi bọ̀ kánkán. Èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ tó rí. Ṣé gbogbo wa la ní omi káàdé kábúwá? Ẹ nà sókè. Ẹ nà sókè. Ọlọ́run alààyè. Ẹ̀mí àwọn wòlíì wọnú omi náà lọ.
Àmín Jésù.
Ọlọ́run ìpè orí òkè yìí wọnú omi náà lọ.
Àmín Jésù.
Ìṣẹ̀dá àwọn wòlíì wọnú omi yìí lọ.
Àmín Jésù.
Ìṣẹ̀dá orí òkè yìí wọnú omi yìí lọ.
Àmín Jésù.
Láti òní lọ, ẹ lọ máa ṣọlọ.
Àmín Jésù.
Ẹ lọ máa gòkè.
Àmín Jésù.
Ẹ lọ máa tà.
Àmín Jésù.
Ọ̀nà yìí kò là.
Àmín Jésù.
Ẹ máa rí sọ.
Àmín Jésù.
Ọkàn yìí kò balẹ̀. Iṣẹ́ yìí kò gbà àtúnṣe. Iṣẹ́ yìí kò gbà àtúnṣe. Dàhórí dàhádì.
Ẹ ṣàmín. Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín. Ní báyìí, ohun tí ó kàn ní wípé ẹ máa mú ọwọ́ yín, ẹ máa tì bọ ìṣúra yín, ẹ máa mú ohun tó tóbi fún Ọlọ́run.
Àwa sọ nǹkan tí ẹ máa fi omi yẹn ṣe.
Bẹ́ẹ̀ni.
Láàrin ọ̀sẹ̀ yìí, ẹ bá Ọlọ́run pàdé.
Kẹ́ fi ran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́.
Ẹ bá Ọlọ́run pàdé, owó tó jọjú. Ohun tá a fi fún wa, tìrẹ ní Olúwa, gbogbo ohun tí a ṣe lè lọ́wọ́ rẹ ló ti wá ẹ bá.
Ẹ díjú yín! Díjú ẹ!
Shut up!
Shut up!
Láti bo? Ìwọ ọmọ Bẹ́líálì. Shut up!
Shut up! Ẹ̀mí òkùnkùn jáde.
Keep quiet!
Keep quiet! Ẹ̀mí òkùnkùn jáde.
Sàlẹ̀ Sátánì.
Orúkọ Jésù.
Sàlẹ̀ Sátánì. Lórúkọ Jésù Kristi náà kúrò mi.
Àmín Jésù.
Ẹ máa lọ wá. Fọgànáìsà ẹ máa bọ̀. Ìyá ẹlẹ́sìn.
Sísá padà wá.
Wẹ́rẹ́ lásán ni kí ló ṣe? Ẹ máa bọ̀. Wà á rí wèrè lónìí. Ọlọ́run ṣẹ̀mí o, mo sì fẹ́ gba ẹ̀san ní tèmi. Ah! Látàárọ̀, látàárọ̀ tá a ti ń fẹ̀ fòfò, tá a ti ń fẹ̀ fòfò wá dé, oníta ìmọ̀wó jáde, wèrè ìwà jáde, ó bà kan jẹ́ adẹ̀ ń wọ̀ra. Ẹ wo, máa da orí mi ti ń dàrú báyìí.
Wòlíì, àwọn èèyàn ń wò wá.
Àwọn èèyàn ń wò wá, jẹ́ ká máa rọra fẹ́ ra tẹ̀sẹ̀ wọ́n lè bá.
Jẹ́ kán wò wá kán tiẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ sí wa gan. Jẹ́ kán wọ̀ ẹ máa bọ̀ tó ní Ọlọ́run. Kẹ̀yìnsọ́ lọ́rùn ìwé ìlọrun èmi àbáwọ́n máa sòdì ayé lọ. Àkúnlẹ̀yọ̀ lọ jíṣẹ́ jíṣẹ́ mi fọ́ Ọlọ́run. Èmi àbáwọ́n máa sòdì. Má gbé báìbù yẹn tẹ̀lé mi wọ́n, èmi àti báìbù ayapa ayapa ayapa.
Máì, báwo ló ṣe ń ṣe báyìí náà? Ó dẹ̀ dá mi dúró sínú òrùn látàárọ̀. It's unfair.
Ọmọ gàrà ọ̀jàre. Ah, ọ̀rẹ́, o ní láti calm down.
Farabalẹ̀. Kí ló ṣe ẹ́? Báyìí kọ́ lójú ẹ ṣe rí ńgbà tó lọ lẹ́ẹ̀kan, ó lọ ń sìn, ó padà dé, ó fajúro. Kí ló ṣẹlẹ̀ láàrin bíi síbẹ̀ yẹn?
Kò sí nǹkan tó mọ̀. Family ìyàwó ọ̀rẹ́ wa ló pè mí.
Ah, ìyàwó Kọ́lá?
Yes no. Ìgbà tó ń dẹ̀ sọ fún mi tán pé mi, mo á wò pé bẹ́ẹ̀ sì ni kí n pọ̀ ọ̀rẹ́ wa. Mo dẹ̀ wá pé Kọ́lá. Ah, Kọ́lá, báwo ni nǹkan bá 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 nǹkan tétí mi gbọ́ lé ni. Oh my God, nǹkan tí Kọ́lá sọ fún mi, mo regret pé mo jọ rẹ̀. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó ṣòpè ìkà ní Kọ́lá, because ìgbà wo sígbà wo ni nǹkan tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ sí ìyàwó Kọ́lá ní Kọ́lá tún ti gbóbìnrin mi sílẹ̀? That is very wrong, aso very very wrong. And along the line, mo jẹ́ wá wò pé ọ̀rẹ́ máa ń tó bá mi sọ nátì nátì ọ̀rọ̀.
Ẹ kò wá yẹ kó le tó yẹn.
Ah.
Kò yẹ kó le tó yẹn.
Ah, ó gbọ́dọ̀ le jù yẹn lọ rẹ. Kọ́lá òun ṣéyàn tí yàn bá ṣọ́ rẹ̀. Ṣé ò fúnra pé Kọ́lá fìyàwó ẹ̀ ṣògùn owó ni? Ìwọ ò mọ̀.
Báwo ló ṣe mọ̀?
Báwo mo ṣe ní mọ̀? Ó mọ̀ bọ́n ṣe love ara wọn ni. Ìyàwó Kọ́lá, five and six ni wọn. Nǹkan tí wọ́n fúnra ẹ̀ dẹ̀ mọ̀ ni. Anywhere tá a bá wà, àwa àti Kọ́lá àjọ máa ń wà papọ̀ ni. Àdẹ̀mọ̀ tó yẹ máa ń sọ̀rọ̀ ìyàwó ẹ̀. Ó nífẹ̀ẹ́ lady yẹn gan. Kò sí reason tí lady yẹn máa fi wà nínú condition tó wà yìí tí Kọ́lá máa ṣe nǹkan tó ṣe yẹn. Kọ́lá òun ṣéyàn tí yàn bá ṣọ́ rẹ̀. Ṣé ò fúnra pé Kọ́lá fìyàwó ẹ̀ ṣògùn owó ni? Ìwọ ò mọ̀.
Báwo ló ṣe mọ̀?
Àwọn èèyàn ń gbọ́ ń gbòòrò. Mo jẹ́ fẹ́ sọ nǹkan kan fún ẹ látẹ̀ní lọ. Mo ò ṣọ̀rẹ́ Kọ́lá mọ́. Èmi ò bá ìwọ lè bá ṣọ̀rẹ́ o, but èmi ò, because.
Jídé, Jídé, gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, ká máa bẹ̀rù Ọlọ́run. Kí ni fact tó ní gbọ́ bó ṣe ń sọ̀rọ̀? Ó máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀.
Wo, Ọlọ́run nìkan òun ló tó bẹ̀rù. Mo ń fẹ́ sọ nǹkan kan fún ẹ. Èmi ò lè dúró kí n máa bá ṣọ̀rẹ́ o, because tó bá ti ń wáyàn tó máa tú lò fún ogun wo, ìkan nínú èmi àti ẹ ló máa fẹ́ lò, but ìwọ ló likely kò lò torí ó fine, ó dẹ̀ tún kó BS jọ.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́, ìwọ ló Ìwọ ló máa lò, ìwọ ló máa lò.
ó máa jẹ́ gófo. Ọ̀rẹ́, má yẹ kí n tàn ẹ́, èmi ò lè bá rìn mọ́ tèmi o. Nǹkan tí mo fẹ́ kí n sọ fún ẹ nìyẹn, because pẹ̀lú gbogbo nǹkan tèmi tètè mi ti gbọ́, ah, máa sọ fún bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Farabalẹ̀, farabalẹ̀. Bó ṣe wà, tension wà lára ẹ̀. Tó bá ti mọ̀ pé o ò lè fi tension Kọ́lá tó wà lára ẹ̀ wa mọ́tò, tètè ya mú kíwà kí n wá wà jẹ́jẹ́.
O fẹ́ wà?
O ṣáà mọ̀ pé mi wa mọ́tò ní mọ́tò. Ìwà nǹkan ẹ̀ fúnra rẹ̀.
Àgbàyà, ìwà wa mọ́tò. Ó wà ọtí ara ẹ gan débi tó máa wà tẹ́ni lẹ́ni.
Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́. I want it real with you. Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́.
So, wọ́n ní tá a bá lè san gbogbo owó yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí máa lò.
Ó ṣe jẹ́ ká pa yẹn tì nà. Reason tí mo fi pè wá síbi báyìí kọ́ nìyẹn. Kọ́lá, wọ́n ní a kì í tó ní bá rìn, ká má lè tó ní bá sọ̀rọ̀ o. Ó fọ́nbù gan o. Ó fọ́nbù gidi gan ni. Nígbà tí ìyàwó ẹ̀ ya wèrè bẹ́ẹ̀ yẹn, oh sorry, I'm so sorry about that. Ìgbà tó ṣe bó ṣe ṣe yẹn, ṣé bí wàá jẹ́ kí atẹ́gùn fẹ́ sílẹ̀? Kò tí ì tọ́jọ́, kò tí ì tó oṣù, o ti gbóbìnrin mi bàbẹ́, o ti mọ́bìnrin mi wálé, o ti ń kì mọ́lẹ̀. Ṣé táì lè mara dúró ẹ ni? Aráalé ló ń bá ní mọ̀lámùdí o. Legitimate wèrè lára tá a mọ̀ sí o. Yeah. Tí mi bá lè gbìyànjú kan kí n ṣàlàyé fún ẹ, then I'm not your friend.
Ṣé o ti délẹ̀?
Yeah.
Okay.
Jọ, gbogbo ọ̀rọ̀ tó sọ kalẹ̀ nsìn, báwo ló ṣe kàn ẹ́ náà?
I'm your intimate friend.
Ọ̀dẹ̀ ni ẹ́. You're dumb. Ọ̀dẹ̀ gidi ni ẹ́. My personal life is my personal life. Ó wá pè mí jókòó sọ ẹ obìnrin kan ya wèrè, ẹnìkan lọ. Are you stupid? Èmi ń bẹ̀ sọ̀rọ̀ business tá à ń sọ lọ́wọ́, ń bá mi sọ̀rọ̀. Jọ, ọmọbìnrin tó sọ yẹn, obìnrin tó sọ pé ẹnìkan ya wèrè lọ yẹn, obìnrin wo ni? Mi mẹ́ni tó ń sọ. Ìyàwó kan náà mo ní, ìyàwó mi wà nù ilé mi, òun bá mi sọ nonsense. Ṣé nǹkan fọkí wọ́rí ẹ ni? Ṣé nǹkan ṣe ẹ ni? Mi like ẹ o, mi ò like ẹ o.
Kọ́lá, okay.
What is okay?
Èmi mọ̀.
I'm asking you what is okay.
Òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni.
Àṣé nǹkan ń ṣe ẹ ní? Irú òótọ́ ọ̀rọ̀ wo ló ń bá mi sọ náà? Jọ, ṣé mo ti dá sí ọ̀rọ̀ ilé ẹ̀ rí ṣá? It is my personal life. Wá ṣe máa bá mi sọ nonsense ó bá mi sọ ẹ̀. Mi like ẹ o. Mi like ẹ o.
Ó ti, ó ti, ó ti.
See, it's okay. I'll sọ yòókù lọ́la.
No, jẹ́ ká parí, jẹ́ ká parí business.
Ìyá mi àti máa dúró dè mí lé.
Kọ́lá. Kọ́lá.
Ẹ̀gbọ́n, ẹ rà sà, ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣọmọ yẹn, àwọn guys yẹn.
Gbogbo get out of my sight, jà ń bá ọ̀rẹ́ mo bọ́ ọ̀rẹ́ mi sọ ìtọ́jú òdodo ọ̀rọ̀ wọ́n wá ń sọ try sọmọ mo.
Àlàyé má lè jùmọ̀ mẹ́, calm down o. Ah, ẹ má lọ gbé wèrè wa o. Ah, ẹ̀yin lẹ́ni kí pè wọ́n wá, mo lè ṣí wọn wọlé tán, wọ́n sọ fún mi pé ṣé mo ya wèrè ṣá. Ẹ fẹ́ mówó lẹ̀, ẹ ṣe ẹ máa mówó lẹ̀ ni o. Ah,
ṣé o wà okay? Dídé kún wájú mi.
Calm down now.
Will you get out of my sight?
Máa lọ o, ṣùgbọ́n lọ́jọ́ mi, mi ní fún yín lọ́mọ mọ́ o. Mi ní fún yín lọ́mọ mọ́ lọ́jọ́ mi o. Bí a kẹ́ fọ́gò yẹn mọ́ra yín lórí.
Wá, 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 wá.
Ẹni tí mo fọ̀rọ̀ lọ tó jẹ́ ọ̀rẹ́ mi, ṣùgbọ́n òun gangan lọ̀tá o. Kì máa kú sí pápẹ́ ayé, ògùn kan tó jọ tán ìmọ́lẹ̀. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ o,
Kí ló ṣe? Irú aṣọ wo ibo mo wá yìí?
Ara yín ti yá. Mọ́mí Táyọ̀! Mọ́mí Táyọ̀! Ah! Olúwa o ṣé o! Mọ́mí Táyọ̀!
Tí mo rí báyìí, irú aṣọ wo Tiwalọ́lá lorúkọ mi.
Kí lorúkọ yín náà? Bàbá, bàbá dáadáa.
Ó ṣe ló ṣe mí. Ibo mo wá yìí?
Ó ti pẹ́.
Òkùnkùn ṣú lọ́nà mi.
Thank you, darling. You're welcome.
Mọ̀nàmọ́ná òde ẹ̀rọ. Òkùnkùn.
Wá wá, kí ló tó ṣí géètì mi lẹ́bẹ̀ẹ́ yẹn? Ọ̀ṣọ́ dẹ̀ ní ẹni.
Àwọn ex madam àti grandma ni.
Làwọn ta ni?
Àwọn táwọn wálé lì wa.
Mo mọ àǹtí, mo mọ̀ wọ́n pẹ̀lú ọ̀nkú tó nírùngbọ̀n funfun tó pọ̀ yẹn, bọ́ mi ò mọ ilé ìta lélẹ̀.
Ògbóni, ex madam lélẹ̀ pípọ̀.
Ó kàn lè ṣí géètì mi lẹ́jàre, ó kàn ṣí géètì mi fáwọn èèyàn for what? Please, can these people get out of my house now?
Àǹtí, ẹ kú ìjókòó.
O ṣé o.
Ẹ̀yin ni mo rí láì gba visa yìí. Ó ga o, ẹ kú jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Inú mi dùn láti rí yín o. Inú mi dùn láti rí yín o.
Ọkọ ẹ̀ ń kọ́?
Ah, ọkọ mi, ó ti lọ bí iṣẹ́.
So, bí lè ń ṣe tóbi tó yìí, ìwọ nìkan ló dá wà nílé?
Mi àti security guy yẹn náà ni ẹjọ́ máa ń wà.
Nǹkan tí ò dá ló mọ́ ẹ lára. Ah, ah, at least, ṣé bí wàá dẹ̀ wá bá mi ṣeré ńlé? Àbí kò pè mí gan kí wá bẹ́ẹ̀ ṣeré?
Àǹtí mi, mo pé wà round.
Báwo ló fẹ́ mọ̀ pé mo wà round? Nígbà tó o lè pè mí lórí fóònù àbí kò tiẹ̀ chat me up. Ẹ́?
Àǹtí, ń sì tí mo ti mọ̀ pé ti wà round, ṣe máa ń worry, máa wá pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Pẹ̀sẹ̀pẹ̀sẹ̀.
Mo ti gbọ́, no problem.
Àǹtí, ọ̀rẹ́ yín glow, kí lẹ wá mú bọ̀ fún mi o? Ẹ́?
Nǹkan tí mo mú bọ̀ fún ẹ. Tó bá fẹ́ gba nǹkan tí mo mú bọ̀ fún ẹ, wàá fi ẹsẹ̀ ara ẹ̀ rìn wá sílé mi wá gbà.
Àǹtí, mo ti gbọ́, màá wá, màá wá, màá wá.
Wàá wá. Ìgbàkúgbà tó bá ti wá náà ló máa gba nǹkan tí mo mú bọ̀ wá fún ẹ.
Mo ti gbọ́, mo ti gbọ́, àǹtí, mo ti gbọ́. Ní sì tẹ̀ ti wà round, ṣe máa bá mi ṣeré dáadáa lé ní yìí.
Ah, ah, ẹ́?
Ṣé tí wàá ń lọ ni? Ah, ah. Ìṣẹ́jú mélòó lẹ lò pẹ̀lú mi tẹ́ wá ń lọ?
Ó dáa, mo fẹ́ sáré rí mọ́mí Daniel kan tó close.
Àǹtí, àǹtí, èwo mo fẹ́ rí yín o. Ọlọ́run, mo fẹ́ rí yín, mo fẹ́ sọ nǹkan fún yín.
Ṣé kò le?
Ah, ọ̀rọ̀ yìí wà very, very important.
Nígbà tó wá fẹ́ rí mi fún nǹkan tó wà very important, ó yẹ kó tí mò ń pé ó yẹ kó pè mí náà, àbí kó chat me up.
Àǹtí, ìgbà tẹ̀tẹ̀ ti dé iná nǹkan.
Wo, ó máa ní sùúrù ni. Jẹ́ ẹ lọ rí mọ́mí Daniel, tí bá dé, a máa sọ, máa padà wá, mo promise.
Àǹtí náà.
A ní máa padà wá sẹ́ ẹ̀. Jẹ́ ń sáré rí wọn.
Ó ṣe rí nìyẹn o.
Tó tó báyẹn ni?
Ah, ó jù bẹ́ẹ̀ lọ.
Ha! So nǹkan tó ń sọ fún mi sì ni wípé ìwọ àtọkọ ẹ ẹ wá òkè.
Ah, àwa òkè rárá, ṣówó nìkan mo fẹ́ jẹ ni?
Òótọ́ ló kúkú sọ. Owó nìkan ò lè dá ṣe náà. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ó máa ní sùúrù ni o. Ó máa ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù ni. Ṣó ti yẹ? Okun owó ruru káfà ruru, ṣó yẹ? Ẹ̀ǹdẹ̀ nìkan tí mo tún wá fẹ́ bi ẹ́ ni wípé ṣé nígbà tẹ́ ń court, tẹ́ ń date ara yín, ṣé báyìí náà ló ṣe rí ńgbà yẹn?
Rárá o, àǹtí, kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Ha, ó wà very very active tẹ́lẹ̀. Ó ti fi nǹkan tó da tọ́ mi lẹ́nu wò sẹ́yìn sẹ́yìn. Àǹtí, ó lè lọ 10 rounds, ó lè lọ 20 rounds tẹ́lẹ̀tẹ́lẹ̀. But nísìnyìí kò lè ṣe kókó mọ́. Eh, just one round kò lè lọ mọ́. Ṣé lè imagine? Ha!
Ó ga o, ó ga o. Àmọ́ ṣé mo nǹkan tó wà nílẹ̀ yìí? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó gba sùúrù o. Honestly, òun náà ló sọ́ọ̀sìn, òun ló ń ṣe dáadáa tẹ́lẹ̀. All of a sudden, kò kàn lè ṣe dáadáa mọ́ ni, ó máa ní sùúrù ni. Ṣó ti yẹ?
Tẹ̀tẹ̀ tí wá sú mi báyìí, ó tún wá bọ̀rọ̀ jẹ́ níjọ́ birthday mi. Ẹ máa imagine, ó lọ gbá àwọn pàrọ̀ kan máa pàrọ̀ sí mi létí. Ẹ mo lé gbogbo wọn dànù ní ó tún present káàkiri fún mi, ó ra mọ́tò fún mi. Ṣé ìyẹn ni mo fẹ́ jẹ ni?
Ó ra mọ́tò fún mi.
Ẹ náà mo sọ̀lù láì mo lé dànù, mo lé gbogbo wọn dànù tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ ni mo push it wọn ni so that wọ́n máa lè ta lára, ó máa lè feel pain mi.
Ah ah, ìyẹn ò dáa.
Ah,
Ìyẹn ò dáa, ìyẹn ò dáa, ìyẹn ò dáa àtọ̀. Ó ti pọ̀ jù náà, kí ló dé? Kí la gbé kílẹ̀ jù?
Àǹtí, tí ń bá jẹ́
Ọkọ ẹ fún ẹ ní mọ́tò, ó wá ju kíìlù láyà, ó lé gbogbo àwọn tó ní kán wá ṣe surprise. Ah ah, that's not good enough.
Àǹtí, tí ń bá ṣe bẹ́ẹ̀ yẹn fún, kò lè mọ nǹkan tí mò ń feel. Á tètè lọ wá solution sọ̀rọ̀ life ẹ̀ ni.
Ó dáa. Mo rí i pé ọ̀rọ̀ yẹn ń dùn ẹ̀ gan, but ó máa ní sùúrù ni o. Honestly, ó gba sùúrù o. Sórí àgbo, ewé, egbò, ó wà náà, àbí?
Àǹtí, mo ti try àgbo. Nígbà mi gan máa gbé kinní ọ̀hún gan, máa gbẹjú gbẹjú gbẹjú. Tó bá máa ṣe báyìí one minute, á tún dẹnu kọlẹ̀ ni.
Ṣùwárí ibi tí agbára tèèyàn kan pín sí, ibẹ̀ ní tẹlómìí ti bẹ̀rẹ̀ o. Nísìnyí tó ti fi tó èmi létí, ìwọ má worry, èmi náà bẹ́ẹ̀ gbìyànjú, má bẹ́ẹ̀ try best mi. Má worry, ṣó ti gbọ́? And then I also want to tell you this.
Okay.
Mi ò ní láì kó máa rojọ́ káàkiri. Ṣùgbọ́n ọ̀rọ̀ inú ilé yín ni, má máa sọ káàkiri fún gbogbo àwọn èèyàn. Má expose ọkọ ẹ̀, ṣùgbọ́n o ti fi tó mi létí sí, don't worry.
Okay.
I will also try my best for you, okay?
Okay.
Then another thing tó tún ṣe tí mi ò like ni wípé ọkọ ẹ ń fún ẹ ní mọ́tò, ó ń tọ́jú ẹ lọ́tùn lósì, ó wá ń sọ kí mọ́tò lù láyà. Ah, that's not good enough. Kò dáa rárá o. Kò dáa, má ṣe bẹ́ẹ̀ mọ́.
Kí mo ti gbọ́. Ẹ̀hẹ́n, àǹtí, nísìsiyìí tẹ́ ti bá mi sọ̀rọ̀ nísìnyí, ẹ̀hẹ́n, ọkàn mi ti balẹ̀. Torí náà mo ṣe like yín. Nígbà tí bá yín sọ̀rọ̀ báyìí, ẹ máa ń jẹ́ kí n calm down, ọkàn mi ti balẹ̀ díẹ̀ sí i.
Jẹ́ kọ́kọ́ ẹ̀ balẹ̀. Solution máa wà o. Ah, kò sí nǹkan kan tó wà ní ayé yìí tí kò sí solution. Solution máa wà, I promise you.
Wow.
Ṣé mo lè máa lọ báyìí?
Ní àǹtí.
Ó dẹ̀ máa sìn mí.
Ẹ máa sìn Ibo?
Ó mọ ibi tó máa sìn mí dé. Ó máa sìn mí dé ilé ni.
Kò sí wàhálà tó ṣe pé lórí ọ̀rọ̀ yìí. Kò sí wàhálà.
So tí kò bá sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀, o ò lè sìn mí délé.
Àǹtí, màá sìn yín náà, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀.
Okay.
Ẹ mọ̀, àǹtí.
Yeah. Ẹ ra bàbá.
Ọmọ mi.
Ẹ kújọ́ mẹ́ta.
Ojú èrè.
Ẹ wo, ẹ má bínú sí mi.
Bó ní gbogbo nǹkan?
Gbogbo nǹkan wà dáadáa.
Iṣẹ́ ńkọ́?
Iṣẹ́ ń lọ.
Ṣòsì tá a bá ti rí ọba yìí, nǹkan ńlá dénú.
Ah, nǹkan wà o bàbá.
Ẹ sá wọ.
Wà. Bàbá, ọ̀rọ̀ tó gbé mi wá yìí, tẹ́ ẹ bá lè bá mi rí ṣe bí mo ṣe fẹ́, tó níyanjú, tó bọ́ sí bí mo ṣe fẹ́ kó rí gangan gangan. Ah, bàbá, obìnrin á gbó lọ́wọ́ mi.
Ọmọ mi, kí ló dé tó ń ṣèyàn bí ọkà tó mọ̀ mí lánàá kó tó tèní?
Kí ni nǹkan tó náwó sí? Kí ni nǹkan tó wá dọ́dọ̀ mi tí wọn ò ṣe fún ọ rí?
Kò sí. Ó dèmi náà lójú wípé ẹ máa rí ṣe, àmọ́ bó ṣe mú mi lọ́kàn sí ni mo ṣe gbé kalẹ̀ yẹn. Bàbá, ọ̀rẹ́ mi kan ni o. In fact, kò tiẹ̀ yé mi bọ́lọ̀ ń ṣe ṣe. Ẹni tó lórí òní fìlà. Ọ̀rẹ́ mi tá à ń sọ yìí, ó lọ́kọ ńlé. Gbogbo nǹkan dẹ̀ lọ́kọ èyí ń ṣe fún. Kódà ara mọ́tò fún, ara lẹ̀ fún, gbogbo nǹkan pátápátá kó tó béèrè gan máa fún. Àmọ́ ọ̀rẹ́ mi tá à ń sọ yìí kò ní tẹ́ lọ́rùn. Ó ní pẹ́pẹ́sẹ́ o, gbogbo nǹkan lọ́kọ ń fóun, àmọ́ kò mọ eré ṣe, eré ìbáṣepọ̀ kò mọ̀ ṣe tó lórí bẹ́ẹ̀dì. Ó dàbí ẹni pé mi ò gbọ́ rí. Gbogbo nǹkan tó fẹ́ pátápátá ni ọmọkùnrin yìí ń fún ẹ. Ó wá mú yẹn, ó rán tó ẹnu mọ́, ó mẹ́nu kúrò ń bẹ̀. Mo lè sọ fún mo ní o máa ní sùúrù ni o. Ṣe bí ọmọkùnrin yìí ṣe dáadáa tẹ́lẹ̀, all of a sudden ní nǹkan kan yí padà. Ó máa ní ó ní òun ò lè cope òun. Ó dàbí ẹni wípé nǹkan tó ní yìí ò náà ní ẹ̀ dáadáa tó. Ṣé wàá mọ ohun tí mo fẹ́, bàbá? Ọkọ ẹ̀ tí ò mọ iyì ẹ̀ yẹn, mo fẹ́ kó di ọkọ mi. Mo fẹ́ kó di tèmi pátápátá pátápátá. Mo fẹ́ gbà tọ́mọ lọ́wọ́ yányán.
Ọmọ òun.
Bàbá.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ ò mọ̀ yìí pé ọlọ́pàá ń dẹ̀dẹ̀ ló kọ́lé tán ló kọjú ẹ̀ sódò ìdòrò ìdòrò. Adíá fún Òyepolú tí ń sọmọ nǹkanṣẹ́ fún Àgbọnnìrègún. Òyepolú ò mọ dídá ọwọ́, Òyepolú ò mọ títẹ̀ ẹlẹ̀, Òyepolú ò mọ kùrukùru ẹbọ níha. Irú wọn pọ̀ ń gbòòrò tí nǹkan tí wọ́n ní tí ò ní tẹ́ wọn lọ́rùn.
Rárá, kò tẹ́ lọ́rùn.
Ọmọ mi.
Bàbá.
Ọkọ rẹ̀ dìde díẹ̀.
Ah! Bàbá, inú mi á dùn, inú mi á dùn gan ni.
Ọgbọ́n kan láwàá dá o. Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ìwọ àti ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Bí ọ̀rọ̀ wọléwọ̀de àbí?
Ẹ̀ẹ́n, wọléwọ̀de.
A close gan o. A close gidi gan ni. In fact, kò sí nǹkan tí mo ní kó ṣe tí ò ní ṣe. Torí bí àbúrò ló jẹ́ sí mi, bẹ́ẹ̀ ni bàbá.
Ó ti parí. Ọmọ mi, ète obìnrin là á lò. Ó mọ gbogbo ọgbọ́n tí wọ́n dà tóun ó fi rí ìtọ̀ ọkọ rẹ̀ mú déyìn. Tó bá ti mú ìtọ̀ ọkọ rẹ̀ déyìn, àbùṣebùṣe.
Ìtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ha. Ẹ bẹ́ẹ̀ ẹ bàbá, ìtọ̀ yẹn inú WC ló ń tọ̀ sínsìn.
Mọ̀ wùn mí. Ah ah. Bó lẹ́ ṣe mú tọ̀ rẹ̀ kẹ̀? Ètò obìnrin lẹ́ lò ó tí ọkọ rẹ̀ ò fi ní tọ̀ sí ibi tí wọ́n dárúkọ òun.
Kàṣà àti mú tọ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, a máa yanjú ẹ̀.
Ìwọ ò mọ̀ pé òjò lóró náà mú gini, òjò lóró tọ̀ múlẹ̀. Ọjọ́ tí àkèré jùgbọ́n bá ta egbò, ọjọ́ náà nìkan lè pa. Àfọkẹ́ balẹ̀.
Ìtọ̀ yẹn ló kéré jù. Ṣebí kò ti tọ̀ sí irúkẹ irúkẹ báyìí. N bá ti sọ fún un pé nǹkan tó ń ṣe ni mo fẹ́ fi kí ọ, ó máa tọ̀ fún mi, ó kéré gan, àǹtí.
Tó bá ti jẹ́ pé o máa lè rí gbà easily, ó tàn. Tèmi ti gbé lọ sí ọ̀dọ̀ àwọn alágbo kan ṣe gbogbo nǹkan tó máa fi ṣe, màá dẹ̀ dá àgbo yẹn padà fún ẹ, màá dẹ̀ gbé fún adẹ́lò. Àmọ́ o ò ní sọ fún wípé mi mo ní kó gbà tó ẹ wá o. Wàá kàn sọ pé wọ́n ló nídìí ẹ̀ láti fi ṣe nǹkan náà ni.
Ló bá tán.
Ló tán pátápátá.
Ó kéré, àǹtí, máa kàn yín lára. Gbẹ́ ó ní kí n gbé wá.
Ah, as soon as possible ni.
Okay.
Tó bá lè rí lénìí, tó bá lè rí lọ́la.
Máa kàn yín lára o, torí ẹ ti rí mi ná. Ẹ ṣé àǹtí, mo appreciate gan.
Kó gbà tọkọ ẹ̀ wọ́n ní ìyẹn ló simple jù. Máa gbé wá fast fast. Ó mì pé èèyàn ní question ni. Ah, hey, ẹni tó lórí ò mà ní fìlà láyé yìí. Láti ọjọ́ tí mo ti kúrò lọ́dọ̀ ọkọ mi, mi ò rẹ́nì kankan pè mí báyìí rí. Ṣorí ohun tó mọ̀ ló yẹn, àwa má bẹ́ẹ̀ lò.
Ọmọ mi.
Bàbá.
Ètò títò. Mo ti yanjú gbogbo iṣẹ́.
Mo jẹ́rìí yín.
Sórí ọmọbìnrin, ó yẹ ká padà nù ni. Kó lè jẹ́ kó rí ilé ayé gbé, kó lè jẹ́ kó gbádùn ọkọ.
Àbí?
Àmọ́ kò yan ẹ̀mí kúkúrú.
Ẹlẹ́mìí gígùn ni, ṣùgbọ́n ẹ̀mí gígùn tó yàn látòdì ọ̀run, orí àkìtàn ni ó ti ṣe. Ṣe ọmọ mi.
Bàbá.
Iṣẹ́ rèé o. Sórí eléyìí, ó wí fún wípé kó dàpọ̀ mọ́ oúnjẹ tí ó sè fọ́kọ rẹ̀. Tí ọkọ rẹ̀ bá fi lè jẹun yìí, ó sọ fún yípo ọkọ rẹ̀ ó mọ̀ ṣiṣẹ́ dáadáa. Àmọ́ nǹkan míì ni o. Wá gbọ́ mi, kò síbi tí ọkọ rẹ̀ wù kó lè wà, ìfẹ́ rẹ̀ ni ó mọ̀ wà lọ́kàn rẹ̀.
Bàbá.
Iná ni ọmọ rárá. Wo.
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun.
Ọ̀rẹ́ àti kéèbí àti kéè wàhálà rèé o, ṣọ́ra sí o. Eléyìí ni ti ọmọbìnrin o, ó fẹnu atẹ́gùn ni. Àìtorí gbogbo ká pajá, àìtorí kíkàn ká pàgbò, kò sí bàbá ẹni tó lè torí wérewère kó pòbùkọ. Bájá bá jẹ̀ fún òkété, yóò já dìgbòlugi ní. Òun rèé, tó bá ti fẹ́ sínú atẹ́gùn, kó dárúkọ rẹ̀, kó fẹ́nu atẹ́gùn, tó bá ti lè bá bí tó bá bá báyìí, ó parí. Wérewère ni ó mọ̀ ṣe káàkiri.
Ah! Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wàá gbọ́ ọ, torí wípé kò lè dùn tòsí. Bóun bá ti bẹ̀rẹ̀ wérewère, èmi ò parí iṣẹ́ sílé agbára ní, èmi ò mọ̀ rí wọ́n wà lẹ̀, yóò mọ̀ rìn lọ ní.
Kó rìn jìnnà jìnnà jìnnà.
Réréréré. Ìwọ ni kò sọ́bi tó rìn sí.
Ṣé. Ah, kò sí wàhálà.
Pé kò rí wèrè lọ́kàn, kò wá wò pé bóyá òun wa mọ́tò fẹ́ wóoru wèrè tó jẹ́.
Láéláé kò Irọ́, kò lè rí bẹ́ẹ̀ yẹn.
Wọ́n dán wò. Èso
Àmín, àmín.
Ọmọ wùn mí, ọmọbìnrin tá à ń sọ ń pa ẹ̀, ṣé kìí ṣe pé bóyá ó fẹ́ra kù o, bóyá oyún wà nù rẹ̀?
Kò lóyún o.
Ó dá ọ lójú?
Kò lóyún.
Torí wípé tóyún bá ń bẹ́nu rẹ̀ tí ń ṣe wérewère káàkiri, ìjọ tó bá bímọ tọmọ yìí tọ̀ sí la, yóò gbádùn o. Kí wá ṣètò ọmọ rẹ̀ nìkan o, ìtọ̀ ọmọ kékeré ò gbọ́dọ̀ kàn lá o. Bẹ́ẹ̀ ni.
Ah, bàbá, bàbá, ẹ mọ̀ pé àwọn kan, àwọn ritualist, àwọn kan wọ́n lè nìkan lọ bá wèrè lájọṣepọ̀. What if tó bá lọ bá lájọṣepọ̀ tó dẹ̀ lọ lóyún ńkọ́?
Ọmọ mi, wèrè tí mo fẹ́ fi kàn ajé elékuru ni, yóò burú tẹ́nìkan kò ní lè súnmọ́. Ah, wèrè tó ṣe wípé bóyá bí ìgò, bí àdá, bí nǹkan kan ni yóò mọ̀ mú dání kiri, ta ni yóò súnmọ́?
Ó ti dà bẹ́ẹ̀, ó ti dà.
Ẹ jẹ́ n fún ọ lọ́ra tó kò sí.
Bàbá, ṣe rántí wípé mo sọ fún yín pé obìnrin máa gbó lọ́wọ́ mi dáadáa?
Ó wí bẹ́ẹ̀.
Tí gbogbo kinní bá fi lè jẹ torí bẹ́ẹ̀ ṣe sọ yìí, ah, màá surprise yín.
Mọ́ mi, àáfà bí ó jẹ ewé ẹ̀kú kan ni.
Ah! Àṣekà ni mo rojọ́ fún. Màámi, mo fọwọ́ ara mi ṣera mi.
Ọ̀tá tó ṣe bí ọ̀rẹ́, ẹni tá ní kò fẹ́ ní lójú tó fata sẹ́nu
Láàárọ̀ yìí mo gbàgbé kí n gbọ́bẹ̀ kaná, mi ì dẹ̀ fẹ́ kó kan, so mo fẹ́ sáré lọ gbé kaná. Kó dúró dè mí o.
Lọ́nà bẹ́ẹ̀ lẹ ti fẹ́ gbé o? Ẹ lọ gbé kaná, ẹ lọ gbé kaná.
Mo fẹ́ sáré Mi ní pẹ́ dé.
Ok.
Kó dúró dè mí o. Ẹ̀yin náà ẹ gbọ́dọ̀ dúró dè mí o, mi ní pẹ́ dé o. Ṣẹ gbọ́.
Big mummy.
She get.
Oye, ọ gáàsì wà nílé ọ̀nà fẹ́ lọ gbọ́ bẹ̀ kan lẹ́sìpẹ̀.
Gáàsì wa ń ta.
Àyè gáàsì wà ń ta.
Ṣílẹ̀kùn, ṣí gate, jẹ́ kó lọ gbọ́bẹ̀ kaná, mo dáràn. Olórí burúkú, ṣílẹ̀kùn.
Gáàsì wà nílé.
Ah, God. Godmother ẹ ló wà nù ilé mi látijọ́ yìí.
Òun náà ni, òun ló fi ṣèyàwó tó gbé sílé látijọ́.
Mọ́mí, Tiwalọ́lá ló bayé mi jẹ́.
Can you now say? Ṣé wọn náà ti rí nǹkan tó fi ọwọ́ ara ẹ̀ fà? Ara nǹkan tá a máa ń sọ ni. Ẹ̀yin obìnrin ló máa ń common sí jù. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ nílé yín, para ẹ ti gbé lọ síta. Kí ìwà tọkọ ẹ̀kẹ́ máa ti ní gbólóhùn aṣọ kékeré, Gbà ọ̀dọ̀ ọ̀rẹ́, ọ̀rẹ́ tó mọ inú ẹ̀, ọ̀rẹ́ tó mọ ìhà tó kọ sí ẹ. Ṣe báwọn àgbà náà ló máa ń sọ pé ọ̀pọ̀ aláǹgbá ló dànù bolẹ̀, ta ló mọ ni tínú ń dùn ẹ? Nígbà tí wàá tọkọ ẹ bá ń jà, ṣé ẹ lè jọ settle ẹ̀ láàrin ara yín ni? Jọ ṣé ìrí torí èmi àti mọ́mí ẹ̀, ṣé wọ́n rò bá kì í jà? Bí náà máa di ẹ tí ẹ jẹ́ kí n ṣàlàyé fún kó lè yé dáadáa. Látijọ́ tí ìwọ ti di géńdé obìnrin, tó ti di múdíá sílé wa, kó tó di pé o wá fẹ́ ọkọ ẹ̀, have you ever heard pé màá ti mọ́mí ẹ̀ a ní gbólóhùn asọ̀? Rárá. Oh, you think we don't fight? No, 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 it's a question. Do you think pé a kì í ní misunderstanding? That is the way we choose to live our lives. All we do here is, the moment tí màá tiẹ̀ bá ojú la máa fi ń sọ̀rọ̀, eye contact, communication, ojú la máa fi ń sọ̀rọ̀. Kódà kí àwọn èrò wà ń bẹ̀, tí màá tiẹ̀ bá ti ń bínú, àti mọ̀ ó ti mọ ibi tí ó ti ń bí mi. Moment a bá ti dé orí bed àti settle ẹ̀. Ṣọ́rọ̀ tí mo sọ yẹ, nǹkan tí ò tó nǹkan ó wá ṣẹlẹ̀ láàrin ìwà àti ọkọ ẹ̀, ó wá gbà ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ lọ, ó wá lọ sọ. Tí wọn náà rí nǹkan tó dálẹ̀ ní ó dá mi lóhùn ẹ. Tí ó bá tẹ̀ wá jẹ́ pé o fẹ́ lọ bá anybody tó fẹ́ lọ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa àtọkọ ẹ̀, ṣé àwa ò sí ní ayé ni? We are not dead. You could have as well gone to your mom to explain, or you come to me, or better still, the two of us. Káwá sọ ẹ̀ sọ pé o ò fẹ́ ṣe yẹn nìyẹn. Ṣé àwọn ọkọ ẹ̀ ọ̀hún ní ẹbí ni? Ṣé àwọn ẹbí ọkọ ẹ̀ ò sí láyé ni? Shouldn't you have gone to them and explain? Ó wá jẹ́ ọ̀dọ̀ obìnrin ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ò gbọ́ tán sọ pé inú jìn ni. Ṣé bí ẹ tẹ̀ wá ti lọ sí ọ̀dọ̀ dókítà? Dókítà ti dé, ó dẹ̀ ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí ọkọ ẹ̀ fún ẹ, àbí kò sọ fún ẹ? Ó dẹ̀ ti wá remedy nǹkan tẹ́ máa ṣe. Ṣé kò wá ní? Ó wá. Nítorí pé àìlè ṣe déédéé ẹ̀, which of course náà ìwọ àfọwọ́fẹ́ gan wà ń bẹ̀, because àwọn nǹkan tẹ́ máa ń sè fún àwọn ọkọ yín gan, Maggi ti pọ̀ jù. Láyé ìgbà tí wàá wò béèrè lọ́wọ́ mọ́mì ẹ̀, kí ló máa fi ń ṣe ọbẹ̀ fún mi?
Ah, irú náà ni.
Ṣé ò ń gbọ́? Ṣé wo ò dàgbà pẹ̀lú mọ́mì ẹ̀ ni? Ẹ dá mi lóhùn. Ṣé o ò rí bí mọ́mì ẹ̀ ṣe máa ń dáná ni? Irú láyé ìgbà tí wá ní o bọ ẹ̀yin ọmọ ọ̀sìn yẹn tí wá di nǹkan míì pátápátá. Ẹ wá wá complain pé ọkọ ẹ ò lè ṣe kò lè ṣe déédé. Báwo lọmọkùnrin ṣe fẹ́ ṣe déédé nígbà tó yẹ pé gbogbo mùdùmùdù mùdùmùdù lẹ ti kó sínú oúnjẹ fún ọkọ yín? Ṣé wọn náà wá rí i pé nǹkan tó fi owó ara ẹ fà ni? Ká ní kàn ṣe pé o lọ fi ẹjọ́ sùn kà ní ẹ wá fún ẹ ní oògùn tó ní kó lò fún ọkọ ẹ, tó bá wá jẹ́ oògùn tó máa ṣe ìdàkejì, tó jẹ́ pé ó máa lọ pa ọ̀tá ọmọ ọlọ́mọ ńkọ́? Ibo la fẹ́ fojú sí? Tó wá jẹ́ pé òun náà ló wá ya ọ̀tá ẹ ní wèrè. Ẹ dá mi lóhùn. Bọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ Kọ́lá.
Yes, sir.
Wo, ìwọ ni a máa ní láti bẹ̀ báyìí, nítorí mo mọ àwọn ọ̀rọ̀ táwa gan ti sọ sí ẹ láì mọ̀ wípé ọmọ wa ló ṣe àfọwọ́fà. Ẹ jọ̀ọ́, má bínú. Ẹ no, ah, no, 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 no. Sórí bó ṣe wà yẹn, ìyàwó ẹ̀ náà yìí ni. Jọ, mo fẹ́ kó bá mi dáríjì. Fam ó ní kúnlẹ̀ kó kí ọ kó bẹ ọkọ ẹ kó má ẹ jẹ́ kó kúnlẹ̀. Irọ́, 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 jẹ́ kó kúnlẹ̀. Kọ́lá, jẹ́ kó kúnlẹ̀, because àfọwọ́fà ẹ ní.
Honey, get up, I love you, get up.
You don't trust ọ̀rẹ́.
Daddy, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín, àgbà yín á dalẹ́ sà.
Àmín.
Mi ò bínú sí ìyàwó mi. Mo gbà pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì àmúwá Ọlọ́run ni. Kákọ̀ dúpẹ́ pé kò pọ̀ jù báyìí lọ.
Àdúpẹ́.
Mi ò bínú, dóò ó dùn mí wípé nǹkan tó dàbí àṣírí láàrin mi àti ìyàwó mi ló ń tú síta yẹn. Ìbá pè mí kájọ wo ọgbọ́n tá a lè dá sí instead tó fi lọ sọ fún yàn. Ṣùgbọ́n èmi náà fẹ́ bẹ̀ yín kẹ́ má bínú sá. Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ má bínú.
Àwọn nǹkan tí mo ti ṣe nígbà yẹn, mi ò mọ̀ mọ̀. I wasn't in my right state of mind and I'm sorry. Mo dẹ̀ believe pé náà ti learn lessons. Ẹ̀yin lẹ ṣe.
Oh, it's all right. No, no, please, please sit down, sit down.
Ẹ ṣé, mummy, ẹ ṣé gan ma.
It's all right. Kọ́lá, ṣé wàá rí èyí tó wá kù ń bẹ́ẹ̀ ni tí ọ̀rọ̀ èmi àti ẹ, ọkùnrin sọ́kùnrin.
Yes, sir.
You and I, one on one.
Yes, sir.
Ibi tó bá kù sí, gbogbo àwọn ètò tó yẹ kó máa, ọ̀nà tó bó ṣe yẹ kó máa bá tó, tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì máa máa gún régé gẹ́gẹ́ bí èmi àti ìyàwó mi ṣe máa ṣe, màá fún ẹ láwọn òde yẹn.
I would love to listen to that, sir. Ẹ ṣé gan, Daddy.
It's all right, it's all right.
God bless you. Ẹ ṣé gan. It's okay, Daddy. It's okay.
Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́. I want it real with you. Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́. I want it real with you. Bọ́gìrì ọba alánú, aláǹgbá ò ní lè wọ́ bẹ̀. Bọ́gìrì ọba alánú, aláǹgbá ò lè wọ́ bẹ̀. Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́. I want it real with you. Da, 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 da. Da, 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 da. Shine your light on me. Let me know the difference between friends and enemy. Put it through my strength to love and to care and to carry your burden. Oh, my love. Ìfẹ́ máa dúró tì, ìfẹ́ agbaniláṣẹ́rí. Oh, ìfẹ́ òtítọ́ ni mo fẹ́. Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.